Beautiful, some make it difficult. Asán láyé, fẹ́ni lóye. Take a look in this end time. Ìwà ẹ̀rí kúnú ayé gbogbo. Ojú làmí ń wo, kò sẹ́ni mọ̀kàn. Ìkà máa pọ̀, ẹni rè máa ṣọ̀wọ́n o. Ẹ̀dá ẹ fura, ẹ dákun kẹ́ jọ̀wọ́. Wọn ò kọ́ kílẹ̀ ṣú lójijì, àwa ní ká fura. Ìkà wọ́n lẹ̀, ojú ó ṣe fi mọ̀ ẹ̀dá o. This life is beautiful, some make it difficult. Asán láyé, fẹ́ni lóye. Take a look in this end time. Ìwà ẹ̀rí kúnú ayé gbogbo. Ojú lè jẹkun o, kó má lè pani jẹ. Ojú lè tutù o, kó dẹ̀ lè pani jẹ o. Ìwà èrí kúnú ayé gbogbo. Ẹ̀yẹ ọ̀pọ̀ ló ti bọ́ sọ́wọ́ tán òun jẹ. Wọ́n gba bẹ̀dẹ̀ rọrùn, wọ́n gba bẹ̀ kábàámọ̀. Ẹ̀yin ní kẹ́ máa fura sí i. Kẹ́ má máa jẹ́ kán bá yín láyé jẹ́. Ẹ̀yin ní kẹ́ ṣọ́ra. Ìkà máa pọ̀ nínú ayé o. This life is beautiful. This life is
Some make it difficult.
Why they make it difficult?
Fẹ́ni lóye.
Asán láyé o.
Take a look in this end time. Ìwà ẹ̀rí kúnú ayé gbogbo.
Ẹ̀dá ayé ẹ sọnù, kẹ́ má bá a sọnù o. Ẹ ronú lẹ́ẹ̀mejì o, kẹ́ má bá a jẹ̀bi. Ṣebí bí ọ̀rọ̀ báyọ̀ ṣẹ̀ráyé lóde o. Má ṣe lògùn mámọ́. Ṣẹ̀ráyé ṣebí bí ọ̀rọ̀ báyọ̀ ìgbẹ̀yìn rẹ̀ o.
This life is beautiful. Some make it difficult. Asán láyé, fẹ́ni lóye.
Asán láyé Fẹ́ni lóye.
Take a look in this end time. Ìwà ẹ̀rí kúnú ayé gbogbo.
Dákun má máa ṣohun ìkọ̀kọ̀ kó má padà.
Hello, báwo ni? Ẹ wọ́n lọ ṣe iṣẹ́ okay. Eré abúlé lọ.
Down down the street, sir.
Down the street. Ṣé o máa kí n lè jẹ́?
But kò ṣe pé mo mọ̀ yín rí tẹ́lẹ̀, sir.
It doesn't matter. Ṣé ọmọdé ni ẹni mi ṣáà lè jí ẹ gbé?
Kò fi pé ayé ti burú ni, sir.
Ẹ kọ́ mọ́. Báwo ni gbogbo ilé ń kọ́? Ṣé ó jẹ́ wàá òkè ṣá? Ilé ilé ní ilé o. Yeah, I'm okay, right?
Ilé mi ni, so anytime mo lè check ẹ.
Daddy, torí mummy náà ni kọ́ máa sọ pé.
Gbàgbé pàtó mummy ò lè rírù mi pẹ̀lú ẹ̀ kan lé àbí kan yí ọkàn àbẹ́ lájà lé mi bọ́jà wá lè gbọ́ màá mi ní báyìí. Ọmọ mi mọ bí wọ́n ṣe máa ń yà kiri ká máa rú ọmọ báyìí á lóun. Sílẹ̀
Wọ́n ní láti sọ fún mummy pé ṣe lè insist láti tẹ̀lé mi wálé ẹ̀. Má wọ̀rọ̀.
Fine.
Meet my younger sister.
Good afternoon.
Good afternoon.
Fine, fine.
O ti dé? Bẹ́ẹ̀ ni ma.
Ẹ káàsán sá.
That's my mom.
Yes, sir.
Ẹ má bínú. Nígbà tí mò ń bọ̀ lọ́nà ni mo rí àǹtí àwọn adúró ní eré àbọ̀ ló ń lọ. Ó wá sọ fún pa pé Sàlẹ́mẹ̀lẹ̀ òun lọ pé ilé ni. Bọ́bí ta ti ń sọ̀rọ̀ bọ̀, mo ṣáà rí ni pé eléyìí tó ń sọ̀rọ̀ yìí, ọmọ tán bí nílé rẹ̀ ni. Mo ní ṣé o mọ̀ ẹ́ kí n mọ lẹ́yìn anytime tí n bá fẹ́ rí ọmọ lè wá ní wọn. Ó kọ́kọ́ yarí o pé ah, wọ́n máa ṣe bá màmá ni mummy òun lé mi kán yọ ẹgbàá tì mí. So àti wọ́n á sọ̀rọ̀ síwájú ló wá sọ pé.
Mummy ẹ̀ tiẹ̀ sọ fún wọn kán jókòó.
Ẹ wò, ẹ má bínú, mo ṣáà ń dúró kẹ́ ẹ sọ pé ó ṣẹ̀yìn, ó ṣẹ̀yìn kí n wá mọ bí ṣe máa ẹ má bínú, ẹ jókòó. Ẹ jókòó sá, ẹ jókòó sá, ẹ má bínú. Ẹ jẹ́ kí èmi náà jókòó sí ẹ̀gbẹ́ yín báyìí.
So bá ṣàṣe wá tí wọ́n á sọ̀rọ̀ bọ̀, àwọn ọmọ àbúrò pé kí ló ń ṣe, ó lóun ṣe get admission sí school kan ní this and that pé.
Lóòótọ́ ni ti ọ̀rọ̀ school ẹ̀ yẹn, ṣé tiẹ̀ di ti school yẹn, kò sí wàhálà. Tiẹ̀ ó ní mo ti ní kò yẹ kí bò sí káàkiri, tó bá di next year á continue school yẹn. Èmi ti sọ fún pé kò sàgbára mi lọ́dún yìí. Èmi fúnra mi ti bẹ̀rẹ̀ sí ní dájọ́ kan. Mo dẹ̀ ti sọ fún pé kó fi ọkàn ẹ̀ balẹ̀. It is not how long, it is not is how well. Yorùbá débẹ̀ ní tó débẹ̀ lọ́dún yìí àtẹni tó débẹ̀ ní next year, kí gbogbo yín ṣáà àtijọ́ kàwé kẹ́ ẹ̀ ṣoríire ni lágbára Ọlọ́run ti kápẹ́ lọ́dún tó ń bọ̀.
Ẹ ṣe rí Ibi tí tìyàn ti máa da, Ọlọ́run ló máa ń gbẹnu sọ̀rọ̀ jáde. Inú mi dùn pé ẹ sọ pé ẹ̀ ń dá àjọ kan fún abẹ́ ọkàn lágbára Ọlọ́run, àjọ tẹ̀ ń dá yẹn, nǹkan mi lè máa fi ṣe ní ti dáadáa lágbára Olódùmarè. Then ti school tó lọ́run rí, gbogbo nǹkan tí Ọlọ́run bá kọ láti lè ṣe tí mo dẹ̀ mọ̀ pé ọwọ́ Ọlọ́run bá ka ó ṣòro kó gbogbo iye kí tó bá fẹ́ ná kó jẹ́ kí n mọ̀.
Ṣé mo dúpẹ́? Níbo ló ti pàdé áńgẹ́lì lọ́nà?
Ṣe é sìn. So bá lè mọ títí weekend yẹn kí n tó padà sí Èkó tí school yẹn máa lọ yẹn gbọ́. Ó ti mà, ó ti mà. Ẹ dúpẹ́ mà. No, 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 no. Ọlọ́run ní ọba tó ń wúlẹ̀ fún ẹjọ́ ẹ ṣe ẹ fẹ́ kí wájú ẹ mọ́ mà.
Ẹ mọ̀ wọ àlejò ojoojúmọ́ ni ní báyìí. Ẹ báwo ni mo ti wá fẹ́ san owó oore bàǹtàbàǹtà báyìí? Ìgbà wo ló pàdé áńgẹ́lì? Ṣé ẹ má bínú, yà mí lẹ́nu ni o. Èmi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín tó o. Bàbá mi, ẹ máa ṣe o. Ọlọ́run á máa bá mi wo tàwọn tí yín náà lágbára, olùkọ́kọ́ máa ní ṣe wọ́n. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Kí wá ni mo lè fún yín?
Ẹ̀yin fúnra yín gan ẹ mọ ibi tí a ti ṣoore sí kí Ọlọ́run tí ó kó tó gbé oore tiẹ̀ náà pàdé yín. Oore yẹn dẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà tún ní lágbára Olódùmarè. Ọlọ́run àgbàdo wa ṣẹ́gun.
Dúpẹ́, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí. Ẹ wo oúnjẹ wà lẹ́. Ẹ jẹ́ n bá yín ro màlá.
Ẹ jẹ́ kí n ti wá lọ́wọ́.
Àìwé ẹ dé ewu, ẹ jẹ́ n ro màlá fún yín. Oúnjẹ tó dá wà nínú ilé yìí.
Meeting tí mo ní, ó yẹ kí n ti débẹ̀ ní àti nǹkan bíi 30 minutes ago. Oore tọ́lọ́run fẹ́ kí n ṣe ló ṣe mọ̀ọ́mọ̀ délé mi. Ẹ ti understand? So tí mi bá ṣe, ṣe mọ̀ pẹ́lú mi máa ṣe ojú àdé padà tì yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
Ìtọ́lọ̀ ní kí n wá ṣe nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ yẹ lẹ́nu.
Ẹ jẹ́ ká fún ẹ mo lè sáré bá yín ro màlá.
Ẹ má ẹ má worry, ẹ má worry.
Oúnjẹ díẹ̀ wà ní.
This life is beautiful, so make it difficult. Asán ayé fẹ́ni lóye. Take a look in this end time. Ìwà ẹ̀rí kúnnú ayé gbogbo.
Ojú làmí ń wo, kò sẹ́ni mọ̀kàn o. Ojú là ń wo, ayé bẹ́ẹ̀ kún ọ. Ìkà máa pọ̀, ẹni rè máa ṣọ̀wọ́n o. Ẹ̀dá ẹ fura, ẹ dákun kẹ́ jọ̀wọ́. Wọn ò kọ́ kílẹ̀ ṣù lójijì àwa nìkan.
Báwo ni trip yẹn, sir?
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Daddy, àti miss yín.
Èmi náà mí sí èmi náà fi ẹlẹ́ta ọmọ àdúrà wa ṣe mọ̀.
Ẹbí wa. Okay, sir.
Ọ̀rọ̀ tí kò sí wàhálà.
Kò sí wàhálà, sir.
Ṣé kí ni àwọn ẹlẹ́fẹ̀ẹ́ rẹ̀?
Oh, serious? Oh, yeah. Ẹ káàbọ̀.
Oh,
Fine. Fine.
okay.
Báwo ni trip yín?
No problem.
Uh-oh.
Láíláí, o ò lè miss mi pé mi ò ṣe miss mi.
Uh-uh. Látọjọ́ ìtẹ̀ ti travel.
Mo ṣe owó ijó mi lásán ó ti tó.
Anyway, ẹ wọlé kẹ́ lọ freshen up, okay? Mo ti set dining for you. Yes. Thank you. All right. Wow. Darling,
Madam,
ṣé ẹ enjoy meal yẹn?
tí mo bá enjoy oúnjẹ èèyàn, tàbí kí n tún enjoy?
Ah, torí mo ṣe specially for yín ni.
Just tell me. I can see that.
Ẹ rírú yẹn.
Èmi náà rí bẹ́ẹ̀.
Àtàwọn edé tí mo fi sínú ẹ̀. Just for you.
Well, thank you very much for that.
Ẹ pẹ̀lẹ́. Ṣé trip yín wà stressful jù?
At all, at all, at all.
Anyway, Ẹ mọ̀ pé akẹrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. So, opportunity pé mo rojú yín lẹ́ẹ̀sìn.
Ẹ̀ kí lè tún máa kẹrẹ́ fún ọ̀tá lẹ́mìí?
Ẹ kí wọ́n wè sí nílé ká tó sọ Jack nísìn, ẹ tún ti travel. So, opportunity tí mo rí sí kí n tètè yá lọ slot mi. Ẹ tó travel.
Ṣòrí láàárín mi pẹ̀lú ẹ̀, the word akẹrẹ́ fún ta lẹ́ẹ̀mejì má tẹ̀ jẹ́ kó máa wáyé mọ́. Yes, kò sí ìgbà tó fẹ́ ta ẹ̀fọn lọ́dọ̀ tèmi tó rí ta. Kébì fẹ́ ta ẹ́ 40 times, mo gbọ́dọ̀ máa ta ẹ́ nìṣó ni. Oh yes. Yeah, so tí àyè bá ti wà, àyè wà ní ohun tó fẹ́ sọ, kò sígbà tó bí mi lọ́rọ̀ tí mi lè sọ, jẹ́ kí n jẹ́ tán.
Ẹ ṣáà mọ̀, mo ṣáà ti bá yín sọ kẹ́ tó travel, so.
Gbogbo ohun tí wọ́n sọ fún mi bá pátá wà lórí ẹ̀mí rẹ̀ tí mo dẹ̀ nígbà pé màá ṣe fún ẹ.
Ẹ kó wá yá ni.
Kò yà ẹ̀yin obìnrin ẹ burú, ẹ burú.
Kó yá ni náà. Anyway.
Bọ́ọ̀ ṣé o ti jẹun ni?
Ah, èmi ti jẹun o.
Màá fà yẹn fún yẹn.
Oh, ẹni bírú ni. Ẹ mọ̀ pé mo on diet, so mo kàn ṣe fruits.
Ojú lè jẹkun o, kó má lè pani jẹ. Ojú lè tutù o, kó dẹ̀ lè pani jẹ o.
Ó ti fẹ́ máa sú èmi o. Kí ló dé? Ṣé kò yẹ kó ti ṣàlàyé fún mọ́mì?
Ẹ̀yin náà fẹnu ara yín sọ fún mọ́mì.
Wò ó, nípa acceptance fee wọn ni mo ṣẹ̀dé láti school ni. Wọ́n dẹ̀ ní pé tá a bá ti san acceptance fee, no entrance.
Ohun tó fẹ́ sọ nìyẹn. Torí tèmi bá sọ pé kinní yóò tí ì sú mi sẹ́, mò ń díbọ́, mo dẹ̀ ń parọ́ fúnra mi ni. For the past 4 months nsìn, wọ́n fún wa ní salary. Teachers salaries are yet to be paid. So báwo ni mo ṣe fẹ́ ṣe fódìdí oṣù 4? Ok, ẹ̀yin ẹ wo cooperative tí mo kó, èyí tá dá collectively ńgbà yẹn, gbogbo afẹ́sanwó ilé, afẹ́sanwó gbá, afẹ́sanwó àwo, ìkòkò bàbà sàsùn, ìyẹn ti bá lọ. Ṣé bí ká ní wọ́n sọ salary fún wa sí ni, màá máa mú sílè kan sílè méjì, màá máa bẹ̀rẹ̀ sí ní fi san. Bó ti ní sí kò tiẹ̀ rí, mi ò rájọ́dá, mi rí kankan ṣe. So mo ṣe tí ń ṣe yẹn, mo ti mọ̀ pé nǹkan kan ló fẹ́ sọ nípa ọ̀rọ̀ school ẹ̀, and I don't have any money.
Mọ́mì, ṣé kò ṣe pé nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé mo máa tún ní one extra year?
Ẹ wò ó, mọ́mì, ṣe rí problem tá a ní nínú ilé àǹtí mi ni o. Ẹ ṣe. Èmi ò mọ bí èèyàn ṣe máa wà tó dẹ̀ máa rí aláàánú tó dẹ̀ máa mú owó ẹ̀dá tó máa fi ti aláàánú dànù. Ẹ ṣe. Chief, wọ́n ready láti ran àǹtí mi lọ́wọ́. Kì í ṣe pé àǹtí mi nìkan, wọ́n ready láti ran family wa yìí lọ́wọ́. Wọ́n àǹtí mi ò fojú sílẹ̀ fún chief. Akọ́pọ̀.
Lóòótọ́ ni, lóòótọ́ ni, lóòótọ́ ni. Kí ni à? Kí ni à? Ẹ ṣe kò sọ̀rọ̀ nù tó sọ ni.
Irú ọ̀rọ̀ kátikàti wo ni wọ́n ń sọ yìí bá?
Irú ọ̀rọ̀ kátikàti wo lọ́lọ́lọ́lọ́ sọ? Ṣé ọ̀rọ̀ kátikàti ló tẹnu ẹ̀ jáde yẹn? Ṣorí pé Ọlọ́run máa ṣe é lágùn má nìyẹn. Agùn má ọmọ tá a bí lé ẹ látọdún wo wo bẹ́ẹ̀ ṣe jìnnà síra yín. Òun ló tún wá ń fi ọpọlọ sọ̀rọ̀ tó tún ju titi ẹ lọ. I am just telling you, teachers are not paid. Níbo ni kìtì lọ lọ́wọ́ kí lọ jalè? Ah, ikú ti bọ́lá bàbá yín jẹ́, bàbá yín ti kú tipẹ́, èmi ni mò ń dá gbé ni mò ń dá fà á. Aláàánú kọ́ dẹ̀ wá rí wa tó jẹ́ pé kò ń ṣe pé ó lè tọ́jú àwa nìkan, á tọ́jú gbogbo mọ̀lẹ́bí gan mọ́. Ah, ó wá sọ fún ẹ wípé kó lọ bá wọn. Kí ló wà nù pé àdádì mo dé o, ẹ gbà mí o, kíní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́ o, kó kàn bá wọn sọ, èmi dẹ̀ mọ̀ pé wá ṣèrànlọ́wọ́ fún ẹ. Òkùnkùn lọ, o ò ṣe kankan, ó kì í ṣe ẹni tó máa wá ṣe é lóore, á wá máa mú oore yẹn bọ̀ wá bẹ́ẹ̀, á máa fi bẹ̀ nínú yàrá ìyá ẹ̀. Kí ló ń ṣe é? Wọ́n lọ́wọ́ lọ́wọ́ wọ́n lọ́wọ́ lọ́wọ́ ọlọ́gbọ́n ọmọ rere náà ó fọpọlọ ṣe, níbo ni wọ́n fọpọlọ sí?
Mọ́mì, nǹkan tó ti wà máa ń bí mi nínú ẹ̀ mọ́. Chief máa máa pè báyìí, àǹtí mi dẹ̀ ti máa máa wo fóònù. Ẹ má ṣe ní.
Adé mi dùn.
Kí ni?
Àmọ́ mi.
Wọ́n fa kọkún. Ẹ gbà mí, sórí ẹ burú ni. Wá jẹ́ ṣé o fẹ́ kí n gbé ẹ ṣépè ni? O ṣe ọmọ bẹ́ẹ̀ mi ṣe dé tí mo ṣe tọ́ yín débi tí mo tọ́ yín dé yìí without your father. Wọ́n ń pè ọ́ lọ́wọ́ pè ọ́ òṣàkọ àmúdáràn. Ṣé ọlọ́ọ̀ṣì lọ́wọ́ fẹ́ gbé fóònù ẹ ni? Àwọn olórí burúkú tó máa sá kiri bá sọ̀rọ̀, àwọn yẹn la máa jókòó tè. Èwo lórí owó entrance fún ẹ̀ yìí, whatever clearance, whatever common entrance, any exam tó fẹ́ ṣe sí, èwo lórówó ẹ̀ fún ẹnu ẹ̀sìn.
Ẹ máa kọ́ mi kọ̀ọ̀kan kò ṣe ti gbó.
Pé kí ni?
Báwo owó school ẹ̀ ń bọ̀ wá bẹ̀?
Kẹ́ mọ́ fi tìyín, kẹ́ mọ́ fi kó bẹ́ẹ̀ mi. Ọlọ́run ti lànà, Ọlọ́run ti lànà, tó bá fẹ́ di kó di ló kù kọ́wọ́ ẹ̀ báyìí. Kí ló dé? Orí mi dẹ̀ ti fẹ́ yí padà. Kí ló ṣẹlẹ̀? Kó la máa rìn ibi tá máa rìn sí lọ́wọ́ ti làálẹ̀.
Ẹ pé nọ́mbà.
Hello. Chief, ẹ káàsán sir. Àlàáfíà ni sir. Àlàáfíà ló wà sir. Mummy náà fine. Bẹ́ẹ̀ ni sir. Ó ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ ni sir tí mo fi pè yín. Bẹ́ẹ̀ ni, kó rárá kó lè sir. Nípa ọ̀rọ̀ owó school ni sir. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sir. Okay. Ah, ẹ ṣé gan ni sir. Abuja. Ah. Okay. All right, sir. Mo máa wá. Okay, mo máa sọ fún mummy. All right. Ẹ ṣé sir. Ẹ ṣé wọ́n ló fẹ́ tẹ̀lé mi lọ sí Abuja ni? Abuja, Abuja, Abuja. Owó ti bà tiẹ̀ jẹ́ bó ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ bá lówó ba tèmi jẹ́.
Mo náà máa fowó gbé ẹ lọ.
Wọn lè fi gbé mi lọ. Ṣé bá a ṣe ń jìyà ẹ̀dá ni? Ẹ ṣé bá a ṣe ń jìyà dá ni? Ẹ wo bí ẹ ṣe rí.
Báwo ló ṣe rí?
Ẹ jẹ́ tí fowó tún yín ṣe irú èmi nísìn.
Kó ba lè máa káṣọ.
Latest lẹ́mọ̀ wò.
Èmi wọn máa pàṣẹ sí wọ.
No, wọ́n máa ṣe tèmi náà fún mi ni. Wọ́n máa ṣe ra méjì, wọ́n máa jọ ẹyọ kan. Nígbà báyá tó bá di mẹ́ta, tèmi náà di mẹ́ta.
Ayé mi dùn.
Àti mi ẹ̀jẹ̀ ara yín, àwọn tí ò fáìn tó yín gan, wọ́n package.
Olúwa ìrẹ́ làṣà mi, èmi máa ń wojú rẹ̀. Ṣílẹ̀kùn àánú sílẹ̀ bàbá. Máa jẹ́ kẹ́mi lọ́lọ́ fọ́.
Ah, Daddy, ẹ káàsán. Fine, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. Bẹ́ẹ̀ni, sir.
Báwo ni journey ẹ?
Ó fẹ́ wá a little bit stressful, sir. Díẹ̀ ló kó báyìí kí n miss flight mi.
Yóò ṣe big deal. Even kò miss flight ẹ, ẹni tó ń kọ ticket fún mi, ó máa dúró báyìí. You understand? Any available flight tó bá dé ló máa bá kó mbẹ. Wọn ò ní sún ẹ síbi ọ̀kan àmọ́ sọ nípa Latic Travel and Tours. Owó tí ń kọ ticket fún mi sí ilẹ̀ ta sí. In a week ó ní iye ticket máa ń kọ fún mi. So bá mi sọ fáwọn èèyàn pé Alatic Travel and Tours kò kò ṣe anyway, mo lọ́gbọ́n polówó ilé iṣẹ́ mi náà ní sáà.
Connection yìí strong gan ni sir o.
Bí ilé ayé ṣe wà nìyẹn, tó bá lówó lọ́wọ́ tí ò bá ní connection, failure nìyẹn. Wà á wá connection, wà á wá agbára, wà á mọ̀ ọ̀yàn, wà á belong sí orí street. Bí èèyàn ṣe ń láti ṣe ilé ayé ni wà á dẹ̀ lawọ́, ò ní máa fi ẹ̀jẹ̀ àwọn èèyàn, ò ní máa ṣe kà. Wà á ṣe the right thing tọ́lọ́run ní pé ká ṣe. Ṣé ìyẹn sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lówó lọ́wọ́ tí wọ́n ò ná ní anybody. Ilé ayé ò dẹ̀ le tó bẹ́ẹ̀. Ohun tọ́lọ́run gbé lé lọ́wọ́ yẹn tó bá gbà kó lọ́wọ́ tó gbé fẹ́lẹ́ mi pé kí òun náà máa lọ tọrọ lọ́wọ́ wọn, how will you feel? Understand? Anyway, kò sí wàhálà.
How generous you are.
Thank you very much. Sórílẹ̀ tó wà yìí, ò sí léwà o. Ọ̀rẹ́ dàbí ìrà àtàjù sínú páálí ṣúgà. Ó máa máa yọ̀ tó máa máa fẹ́ lára ẹ̀ ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí.
Má jẹ́ káwọn ọmọ oníṣòkòtò tí wọ́n fojú wò mí níta tí ò dáa. Believe pé I take good care of you, right? Hope you trust. Anyway, let's go upstairs. Ìsàlẹ̀ tí ṣàyẹ̀ òkè láyé tí wọ́n.
Ṣé ẹ mind bag mi?
Yeah, pick up his bag.
This life is beautiful, some make it difficult. Asán láyé fẹ́ni lóye. Take a look in this end time. Ìwà ẹ̀rí kúnnú ayé gbogbo.
Sir, gbogbo nǹkan tẹ́ ń bá mi sọ yẹn, wọ́n ṣe pé mi ò gbọ́ ọ. Ó kàn jẹ́ wípé mo fẹ́ kẹ́ mú mi bíi bàbá sọ́mọ tàbí bíi àbúrò ṣá. Because látìgbà tí dáàdì wa ti kú, mọ́mì nìkan ni. So now I think I need somebody tó máa dúró bíi bàbá fún mi láti máa help me ní sir.
N tó sọdá. N tó sọdá. That's now you want it tèmi ò ní ṣe. But èyí tó wà nínú tèmi lèmi sọ jáde. But as time goes on, you will understand me better. Look at this house. Yàtọ̀ sí pé àwọn ọ̀rẹ́ mi wá kí mi bí. Èmi nìkan ni mo wá ń bí. For you to be the queen of this house, mi rò pé Ọlọ́run lòdì sí. Good. Jẹ́ pé bó ṣe fẹ́ nìyẹn, kò sí problem. But tó bá pé tó bá ń rò pé bá because of age, age barrier ò sí, kò sí age barrier nínú ìfẹ́ o. O lè gbọ́ pé bàbá 65, 70 years old ó fẹ́ ìyàwó tuntun, o ò ní gbọ́ pé màmá 60 àbí màmá 65 to 70 ń lọ sílé ọkọ. So ìyẹn lọ́wọ́ Yorùbá tó sọ pé bàbá ń gbéyàwó là á gbọ́, ẹnìkan yìí gbọ́ mọ̀mọ́ rí ilé ọkọ. Do you understand? Ẹnu ẹ jẹ́ ká gbìyànjú tí èmi bí ṣe wà yìí, ṣúgà ni mí, ìrà tó bá já sínú mi, ó máa jẹun débi pé ìgbà tó rí ẹ fẹ́ yé ni. Do you understand? Ó sọ̀rọ̀ kan lánàá, àbí nígbà tó dé ní àwọn àárọ̀ yìí, pé ọ̀rọ̀ school ọmọ school, mi ò understand nǹkan tó sọ tán yìí.
Bẹ́ẹ̀ni, lóòótọ́ ni sir. As a matter of fact, ọ̀rọ̀ school yẹn ló gbé mi wá sọ́dọ̀ yín sir. Mo kàn tiẹ̀ feel pé owó yẹn ti pọ̀jù fún mọ́mi, so there is no way she can even get it. Wọn ò lè afford láti bá mi san school fees mi. So mo wò pé since ẹ pé Ọlọ́run ti bless yín, bóyá ẹ lè help me.
Oh, school àbí? Dúró náà. Ìyẹn ló kéré jù nínú nǹkan tọ́lọ́run bá lè ṣe o. Òun ló kéré jù. First payment ẹ máa kọ́ san tá a bá wọ school yẹn, how much is it? Okay, ní sọ̀rọ̀. Mi ò fẹ́ mọ ètò jẹ́. Lọ ṣe first payment yẹn, then the second year, third year and the fourth year. Then tó máa lọ fi serve gan apá. Then kó wá lọ níbi tó yẹ pé o máa lè fẹsẹ̀ rìn láti inú ilé tó bá ń gbé sí campus. Lọ wọlé tó mọ̀ pé ó máa fìtì lé níbẹ̀. Tó bá ti rí jẹ́ kí mi níbẹ̀ àti ẹ̀kọ́ bẹ̀ ń ṣe big deal. Ló kó wá ṣe gbogbo wọn kọjá kí mi gbọ́.
That's really huge, sir. Ẹ ṣé gan ni, sir.
You understand?
Yes.
Fi gbàgbé sí ọ̀rọ̀ tó ní school ní school yẹn ti kún bẹ́ẹ̀. Èyí tèmi fẹ́ ni pé kó di queen nínú ilé. Do you understand?
Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀tọ̀ school fees mi, sir.
Gbogbo yẹn ṣe big deal.
Ṣùgbọ́n mi ti accept láti ṣe yẹn sìn. Ó jẹ́ kí mi náà rí mixed feeling about what I said. Oh yes, my dear, come on, come on, come on.
This life is beautiful, some make it difficult. Asán ayé fẹ́ni lóye. Take a look in this end time. Ìwà ẹ̀rí kúnú ayé gbogbo.
Ẹ mọ̀ sọ fún mi pé ẹ̀dá chief lóhùn o.
Kí má sọ fún ẹ pé mi dá chief lóhùn. Àbí o gbọ́ nǹkan tí mo sọ nígbà tí mo dé ni?
Pé?
Mo sọ wípé chief bí wọ́n ṣe dàgbà tó yẹn, wọ́n sọ nǹkan tí wọ́n sọ. Àbọ̀rọ̀ mi ò yé ẹ. Àti mo wá wò pé ṣé first attempt tí máa kọ́kọ́ lọ bẹ̀ náà ló yẹ kó sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ìyẹn tiẹ̀ tún wá tiẹ̀ tún kéré. Wo ọjọ́ orí chief sí ọjọ́ orí tèmi. Jọ mélòó gan ni gbogbo ọjọ́ orí mi gan tí máa fẹ́ bàbá àgbàlagbà yẹn?
Ọ̀rọ̀ yìí máa ń fọ́ ni. Ẹ sọ fún mi sí pé chief dàgbà jù yín lọ. Ẹ jọ̀ọ́ torí tọ̀lọ́. Tí ẹ bá wá ní Peter Fàtómilọ́lá tó kàn dẹnu kọ yín kó ṣe é bẹ̀rù gbó ni. No, mo béèrè ní. Ẹ sọ ẹ first attempt ó máa rí bákan. Báwo ló ṣe ń rí? Ẹ̀yin ò mọ̀ pé first attempt yẹn ẹlòmíì lè ti bẹ̀dọ̀ lọ́wọ́, ẹlòmíì kí mo tiẹ̀ sọ ẹ lè ti bẹ̀dọ̀ lọ́wọ́.
Adémídìí máa fẹ́ náwó sí mi lójú kan. Olójú kòkòrò ni alo lẹ́kọ̀ọ́ owó. Ó wá tiẹ̀ àlè mi ṣé bẹ́ẹ̀ jẹ́ mi ni wá tiẹ̀ ro tèmi tí mo jẹ́jẹ́ wá tiẹ̀ wá consider pé ókè o, sister mi o, tẹ bá rólówó o tó jẹ́ ojú ẹgbẹ́ yín o, ẹ bá lọ o, ó tún wá advice mi against the chief. Àmì kí ló máa bá yẹ fẹ́ chief àbí báwo ló ṣe ń sọ náà?
Àǹtí mi, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní pé ẹ̀dá rárá. Gbogbo àwọn tèrò pé àwọn wò ní ojú mú TV tí ó ń ṣe pé multi million naira kìnnìkan tó bá fẹ́ sọ news báyìí, chairman of kìnnìkan kìnnìkan kankan tó bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n lówó, ẹsẹ̀ bíbí kan náà ti bẹ̀rẹ̀. Ẹ láwọn ọmọbìnrin jẹ́ pé wọ́n tó yín lọ́jọ́ orí, wọ́n tó èjì tẹ̀mí gan. Ẹ ṣé mọ̀ pé jù mí lọ gbogbo ọ̀nà lẹ́gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Àwọn ọmọ tí ò tó èjì mi wọ́n ti lówó gidi, kí ló dé? Ṣọ́ fi ṣe yín ni? Ẹ lè máa máa sọ, ẹ máa mú, ẹ máa parẹ́. Ẹ wá sọ pé ṣé chief dàgbà, wọ́n dàgbà.
Anyway o, tó bá pariwo látẹnidọ́là, ṣoré mi, decision mi is mi ì lè fẹ́ chief. Ṣó ti gbọ́ nǹkan tó bá máa ṣe ni kò ṣe.
Ẹ fẹ́ chief. Àbúrò wa yẹn tó yẹ kọ́lá náà kó tàgbà aláàánú bí ẹ ọkọ̀ máa gbé fẹ́ gbọ̀n ẹ̀gbọ́n tí ò mọ wúlò ẹ̀. Ẹ síbẹ̀ ṣe máa sùn nìyẹn, kò sí problem ṣe gbọ́, ẹbí ẹ̀ ọ̀jọ̀ pa wá ni èmi tẹ̀sẹ̀ fẹ́ kó bá lódún mi.
Ẹ wá jáde, ọjọ́ ń lọ.
Ẹ dáhùn.
Ọjọ́ ń lọ bí bó ṣe lè bá yẹ ẹ̀wò lè ní jáde.
Mọ́mí fẹ́ make sure pé mi gbàgbé anything ni mà.
Ṣé gbogbo ta ti ń kó látàrí àná? Anyway, ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ náà ti bẹ̀rẹ̀ ilé ayé títí ẹ nìyẹn. Tèmiládé, lílọ ló wá ń lọ yìí o. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Ìyá ẹni nìyá ẹni, bàbá ẹni ni bàbá ẹni o. Wo ibi tó bá bomi sí òun lomi máa ń gbé o. Jọ nítorí Ọlọ́run, iléèwé tó lóun lọ yìí, ibẹ̀ náà ni kó dúró sí o. Kò sí nǹkan kan tó wà nínú àǹfààní wípé kẹ́yàn máa kẹ́gbẹ́ tàbí máa ṣe bálabàla o. Ìrìn àjò ọdún 4 má jẹ́ kó dogun ọdún lọ́mọ wa lọ́wọ́ o. Torí tó bá fèsì nǹkan tó lọ ṣe é sìn láàárín ọdún 3 sí 4, ó máa ti ṣe tán, ó ti di graduate nìyẹn. Èmi náà bá bọ́ ń bẹ̀ torí wàá bẹ̀rẹ̀ iṣẹ́, ọkàn mi á balẹ̀, òun náà ti fẹ́ẹ́ gbé tiẹ̀ débì kan. Mo fọlọ́run bá bẹ̀ ọkọ mi, jọ nítorí Ọlọ́run, má kẹ́gbẹ́kẹ́gbẹ́, má wòwòkuwò, má ṣèṣekúṣe, má wojú ọkùnrin, má bọ́kùnrin lọ. Mo fọlọ́run bá bẹ̀ o.
Mọ́mí, wọ́n lè bọ́kùnrin lọ, wọ́n ti lọ́kọ.
Adémídùn, ọkọ wo ló gbé fún mi?
Ẹ wo bó ṣe sọ. Ẹ ṣé wọ́n ti kóṣù wá bíbá yìí ni?
Ẹ bá yìí
Àbí wọ́n ti wá mú màálù àwọn làwọn ti sọ dáórì.
Mọ́mí ẹ̀ tiẹ̀ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Ọkọ wo ló ìwọ̀n gbé fún mi?
Ẹ ṣe mọ́mí. Ṣe rí àsìkò tí àǹtí mi wà tó ti ẹ̀jẹ̀dá ń lọ sí skul yìí, tó bá dé skul ẹ bá mi sọ fún wọn, ẹ fi kún ọ̀rọ̀ tẹ́ ń bá wọn sọ pé ìrìn tó máa máa rìn báyìí, ìrìn ẹni tó ti ní owó ni, tó ti ní ọkọ.
Ẹ kíyèsí ọmọ yìí o. Bàbá ẹ̀ ló jọ òun. Ẹ kíyèsí o. Ọlọ́run á ṣàánú ẹ̀.
Tí ẹ
Má dá lóhùn jàre, má máa dá lóhùn o jàre.
Tí ẹ tiẹ̀ ti pọ̀ jù. Báwo gbé kíní lọ sínú mọ́tò kọjá ká máa lọ.
Ọlọ́run á bá mi fún ẹ lọ́kọ orí tiẹ̀. Anyway, ẹ wò mọ́tò tí wọ́n ní kó wá gbé yín ti ń dúró ń tà.
Ayún gan ti ń yún mí báyìí.
Ara
Gbogbo nǹkan tí mo dì ló ti dì.
Ẹ á ti di kálẹ̀ sọ fún wọn ní ṣíìfù wọn bá sẹ̀lẹ̀ tó máa wá fún
Ó ti tó, ó ti tó. Àyè tọ́jú èmi náà.
Mọ́mí, ẹ má mi.
Ó jáde. Má wọ̀ ní mo ti ní ìsìn ọ̀rẹ́ gidi pé
Èmi máa
Bàbá mi ní sọ́tí máa wá o. Mi ní kí o kó bá mi ẹ̀kọ́ òkú gbogbo onímọ̀ pẹ́ sí lọ.
Ṣílẹ̀kùn àánú sílẹ̀, bàbá.
Ah, ṣé bí mi àti yín ṣe sọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹ lè sọ fún mi pé ẹ máa wá síbí.
Oh yes, I don't need to tell you. Mi ní láti sọ fún ẹ. Mo lè bá ẹ sọ̀rọ̀ láago 4 ìrọ̀lẹ́ kó lè dago 7 kí n yọ sí 6 o'clock, even 5 o'clock. Ìwọ ni o ò lè fẹ́ jáde kó má jẹ́ kí mi mọ movement yẹn. Do you understand? What is that?
Ẹ lè má sọ fún mi àbí ẹ tí ẹ fẹ́ mọ̀ bóyá mo ń fẹ́ lómi lẹ́yìn?
Okay. Èmi bó ṣe wù mí mo ṣe obìnrin. I don't do it. Wo bí mo lè ṣe oṣù kan, oṣù 2 kan dé ibi tó wà rí. Ìjọ tí máa ń bọ̀ mo gbéra mo ń bọ̀ náà ni. Ó ti yẹn. So mi ò rí ẹni rí pé bẹ́ẹ̀ bí àbọ̀mọdé ń fẹ́ lómi lẹ́yìn ní àbò ṣé kí n gbogbo wẹ́ àmọ́ kí ni kí mò ń ròyìn fún gbogbo ọkùnrin tó bá ti ronú báyìí fẹ́ parẹ́ ni.
Lóòótọ́ ni. But anyway, hope you are fine.
I'm very much okay, my dear. Are you?
I'm fine too.
I can see that.
Journey náà they were stressful.
I can see that. I see your face alone is okay. Ọmọ pé èèyàn sọ̀rọ̀ lórí aago tí máa ń gbọ́ yes ẹni mo máa dúpẹ́ yes ọmọ bíbí mi ni mo gbọ́. But tí máa tún lójú yẹn báyìí máa bá pé mi ọlọ́mọ ayé kọ́mọdé pa mí.
Yeah, I'm rushing.
That's good.
Ìpele.
You see, my dear.
Then, ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ.
What's that?
Mo feel pé ẹ mọ̀, bó ti ṣe máa ń fún mi ní nǹkan yìí, you are really trying. As a matter of fact, gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá, wọ́n ní, ah, ẹni tó ń tọ́jú mi yìí ń try gan because mi lack nothing, ṣé yìí náà mọ̀. Tí bá ní mo fẹ́ lè, ẹ máa ṣe. Tí bá ní mo fẹ́ tán, ẹ máa ṣe. So I'm so so happy and grateful pé mo pàdé yín nígbà tí mo pàdé yín. So thank you very much. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé mi fẹ́ máa disturb yín fún every little thing mọ́.
Disturb me? Like how? I don't know.
Mo fẹ́ ra nǹkan 50 kobo, ₦5, kí wọ́n máa pè 24/7. "Baby, I want to buy something. Baby, I want to buy something."
Okay, kí ló fẹ́?
Tí mo fẹ́ ni wípé, tí bá ti ń kúrò ní class, mo fẹ́ kẹ́ fún mi ní small shop kékeré ni o. Ẹ mọ̀ kí n kò máa make little little income pé kí n máa ta nǹkan. Ah, tí n bá fẹ́ ṣe nǹkan, máa lè máa handle ẹ̀ fúnra mi.
Bí pé wọ́n ti ń kó ní class ọ̀ àmàlí kan
Ṣe tí understand, yes.
Wàá máa ta àwọn petty petty things. Well, èmi máa gbogbo nǹkan tó lọ máa ń ṣe fún mi. Kí n fẹ́ ṣe party ńlá ni. Kí n fẹ́ anything tí n bá fẹ́ ṣe, máa aim high gan. So tó bá sọ pé wọ́n fẹ́ pé òun fẹ́ store kékeré kan, you think of where you are living first. Okay? Now, tí máa ní kó máa lọ wá fúnra wa, máa lọ wá nǹkan kékeré, wọn náà máa tún wá náà. Lọ wá a very nice big store.
Okay.
So bóyá ká kàn fi bí 25 million ká fi spoil ibẹ̀. Then mi ò fẹ́ kó máa lóye ṣe ń lọ máa pè ní kí wọ́n ti gbọ́dọ̀ pé Uber ọ̀la Taxify.
Hold on, please.
Yeah.
Kí ni mo gbọ́ yẹn? 25 million.
Tí o bá tó, a máa spend.
Do you even remember I'm still a student?
It doesn't matter.
Wow! I'm so, so lucky. Thank you.
I'm setting you up, my dear.
Ah, thank you, baby.
Yeah.
Ah,
From there, láti bẹ̀rẹ̀ ọmọ àmọ́, you know what you're doing.
Wow. Okay. Continue.
You understand? Then, ní à ń gbé Taxify lọ sí school, à ń gbé Uber lọ sí school, ìyẹn kọ́ ní issue.
Tó bá lọ́tún la máa sọ fún bàbá yẹn pé kó bá mi wá Lexus kan tó wà òkè fún 350.
Thank you very much, baby.
Àbí wọn ló fẹ́ bẹ́ẹ̀ ní àbẹ́kọ̀ ẹni wọn náà.
Anyone, anyone. Yes, ó ṣe àtijọ́ mọ́tò.
Life is beautiful, some make it difficult.
Ó lè ṣe fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Asán láyé fẹ́ni lóye.
Ọ̀rẹ́ mi, tí n bá sọ pé ọ̀rọ̀ ẹ yé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mò ń purọ́ fún ẹ. Àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ nínú life ẹ tí ò fẹ́ yé mi mọ́. Ọ̀rẹ́ dà la pera wa. A dẹ̀ lè máa bá wa ṣọ̀rẹ́ ká má mọnú ara wa. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo rí i pé bá wọ̀tún tí ń wò sí, owó kan wọlé fún ẹ lọ́tùn lósì, lọ́tùn lósì. Ìwọ náà lọ máa pè kó wá gba contract ńbí, ìwọ náà máa pè kó wá gba contract lọ́hùn. Bẹ́ẹ̀ kẹ̀, àjọ wà náà ni láti bẹ̀rẹ̀. Why? Why tó jẹ́ ó kàn déédéé rí bẹ́ẹ̀? Ṣé bí a jọ ń gbà tẹ́lẹ̀ náà ni? Àdẹ̀mú mọ̀ pé ó dàbí ẹni pé òun fi nǹkan kan pamọ́ fún mi.
Well, mi ò mọ nǹkan tó rò débẹ̀ o, but it's nice as you say it out. Ó ti yẹn ń sìn. Nítorí pé tí èèyàn bá ń báyàn rìn, tí irú ẹni bẹ́ẹ̀ tó bá rí nǹkan kan tó fẹ́ yàtọ̀ tí ò bá lè sọ ọ́ síta, tí èèyàn wá ń lọ igbó lẹ́yìn, ṣe pé ẹ̀rù máa máa ba ẹni tó ní ọ̀rọ̀ yẹn fún ẹni bẹ́ẹ̀ pé bóyá àbó lè ṣe òun níjàmbá. But inú mi dùn as you said it, ó sọ tinú ẹ̀ jáde. But between me and you, yeah, Ọlọ́run ṣì à ń ṣe boys jáde, à ń lọ party, kò sẹ́ni tó mọ̀ pé kò sówó lọ́wọ́ wa, àdàbí aláwọ̀ kò mọ̀ṣẹ́, àṣírí láṣọ tó ń bàṣírí. Tó dẹ̀ mú mọ̀ràn wáyé pé ká fi kún rẹ̀ ẹsẹ̀ wa pé a ní láti wá kan ṣe kan. Fine, ìwọ ló kọ́ ṣe náà.
Èmi ni mo kọ́ ṣe lóòótọ́.
Nígbà tí bàbá dẹ̀ máa sọ fún mi, bàbá yẹn jẹ́ kí n mọ̀ ẹ́ pé level tí tèmi máa take rẹ̀. Ṣe wọ́n pé béèyàn bá lọ sílé babaláwo náà tẹ́yìn méjì tẹ́ bá nǹkan kan náà lọ, tẹ́jọ́ dání the same thing sínú owó báyìí tẹ́ fi síwájú babaláwo. Má yẹ kí n purọ́ tán yẹn, different ifá ni wọ́n máa dá fún yín o. Even kó ṣe pé the same babaláwo ló jọ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ báyìí, different odù ló máa wá fún yín. So level tiẹ̀ is quite different to mine. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ọmọ ológo pé bákan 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 pé wọ́n máa jẹ́ same blood. Bó ṣe wò mí, ìgbọràn sàn lọ́rọ̀ tèmi o, ó sàn ju ẹbọ rírú lọ.
Tó bá ń sọ pé ara gbé láyé.
Sàábó lóògùn tí ní ká sá lọ́rọ̀ tèmi.
Tó bá ń sọ pé ara gbé láyé.
Akérèlé.
Kábíyèsí ọba.
Ṣé bí pé kábíyàn láyé jẹ́ ń sọ.
Gbogbo ń tọ́ ọbẹ̀ mi mo ti ṣèwádìí lórí rẹ̀, mo sì ti parí ètò. Ifá sọ̀rọ̀ o.
Má máa bá tẹ́nì kejì jẹ́.
Ẹ jọ̀ọ́ sà, kí ni Ifá wí?
Ifá ní ológun méjì ló máa lò.
Kẹfì sùúrù ayé yìí ṣe o.
Ológo méjì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má máa ṣohun tí
Bí ọba ti ń lo ológun méjì yìí, bẹ́ẹ̀ lówó rẹ̀ ọmọ pọ̀ sí.
ìgbẹ̀yìn ní kẹ́
Wàá gbọ́ o. Ó ní owó láyé.
gbọ́.
Wọ́n gbọ́ káàkiri káàkiri. Òkìkí rẹ̀ ọkàn owó kò ní sẹ́ni tó lówó tó ẹ.
Jẹ́ gbọ́, má máa jẹ́ bọ̀. Tó bá ń sọ pé ara gbé láyé, ṣé bí pé kábíyàn láyé jẹ́ ń sọ.
Ẹ sà, àbí méjì tó. Ẹ sà, ẹ wò, ìyà jẹ mí gan-an.
Ẹ má máa bá tẹ́nì kejì jẹ́, kẹfì ayé.
Tó wù yìí bá máa dé, mo fẹ́ kó wù yìí dé kó bu àyà jẹ́ pé kí n máa yí lọ́nà ẹ̀ báyìí ní gbogbo ibi tí n bá kọjá báyìí, èmi máa fọ́n owó tèmi, kò sí tó kàn mí.
Ẹ má máa ṣohun tí a ní
Akérèlé, ilé Ifá lọ wà yìí, iṣẹ́ ti kúrò lára rẹ̀, ìwọ ti bọ́ mẹ́rin, o ti wẹ̀ṣẹ́ nù.
kẹrù ṣẹ̀gbọ́n
Sàáwò lògùn bọ́ bá sàá ni ọ̀jẹ́, ọ gbọ́dọ̀ jẹ́.
jẹ́ gbọ́, wọ́n gbọ́ jẹ́ bọ̀.
Wàá wò mí wò. Kò di dandan kó o kó mẹ́jọ mẹ́ẹ̀ẹ́dógún papọ̀.
Tó bá ń sọ pé ara gbé láyé,
Bọ́ bá ti rí méjì wọn ó kóra wọn wá. Bí Yàbá pọ̀ lápọ̀jù ara alẹ́ a máa kọni dífábọ́lọ́kànràn ṣẹ́ tí ọmọ bọ́nú ẹ̀rí wẹ̀sẹ́nù ìṣẹ́tàn ọ̀rọ̀ ló kù wọ́n ti bọ́nú ẹ̀rí o ti wẹ̀sẹ́nù owó ti dé.
Tí tèmi wọn kọ́.
Efi mi lẹ̀ ọ̀rọ̀ tèmi náà yìí sọ̀rọ̀ wà á dé kan.
Ṣé wọ́n ti àbí ẹ ti fi tì síbì kan?
Ẹ mo fún ọ lóògùn oní ọ̀jẹ́.
Mo sá ẹ ṣe ní ìsá ní ìsá.
Ṣé èyí tí mo ní kó o fi sórí ló fi sórí?
Àbí gbé gbogbo ẹ̀ lé lórí ni o. Ẹ sọ fún mi pé máa fi kọ́ sẹ́sẹ̀ gbogbo ẹ̀ ni mo gbé lé lórí mi.
Sọ tó bí ẹsẹ̀ ló ṣe mistake, careless kan.
Akérèlé máa bẹ́ẹ̀ jà.
No, jokes apart, máa gbọ́ nǹkan tí bàbá sọ fún ẹ, owó tẹ́lẹ̀. Ẹ máa ìròyìn ilẹ̀ máa jẹ́ kó ẹ sọ ológun di ẹni tó ń purọ́. Wáyé wọ́n kò fi nǹkan sẹ́sẹ̀. Ṣé bí ẹni ọ́fíìsì máa
Bàbá ò sọ pé kí n fi sẹ́sẹ̀. Olóògbé lé lórí ni.
Èyí kékeré mo ní o fi sórí, èyí tó fẹ̀ díẹ̀ mo ní o fi ẹsẹ̀.
O ṣe mistake, o ṣe mistake.
Ẹ ṣe mistake lọ́tọ̀ àwọn
Ẹ wo bí, ẹ wo bí, ẹ má bàrà yín jà, gbogbo yín lẹ́jọ́ là lẹ́jọ́ ni, àmọ́ tọ̀dọ̀ rí ò lè pẹ́. Mo ti bá àwọn onílẹ̀ sọ̀rọ̀ lórí rẹ̀ kó tó dé, wọ́n sì ti fi yé mi pé yóò ní sùúrù oṣù 2 ká tó lè pè é lóru fáwọn gangan gan fún un padà.
Ẹ wò ó, mo ti ń lálàá owó ọ̀rẹ́ dì o. Tòótọ́ ni àtìgbà tẹ́ ti ṣe fún mi, mò ń ríra mi nínú owó ni, bí kí n ríra mi ní bà ní.
Ọ̀rẹ́, oṣù 2 tán wí yẹn kò tí ì pẹ́ jù, ṣùgbọ́n máa farabalẹ̀. Èmi máa ṣe bí owó, èmi máa da owó sọ̀rọ̀ báyìí ní bí oṣù 2 náà sọ.
Ṣé ẹ̀ ń gbẹ́ tó wà selfish, wọ́n máa dáwó sẹ́mi.
Ìyẹn bí ìyẹn kọ́ ni mo sọ, faraba.
Fìmí lẹ̀ jàre, má fọwọ́ kàn mí mọ́ Akérèlé, inú ẹ ti ń bí mi, inú ẹ ti ń bí mi.
Ẹ má bínú. Ìyànjú ẹ ti sáré ajé torí fá ní ìwòrì funfun gbò. Àwọ̀ ajé ń lórí bá fún ajé tí ń sọmọba lóde ìbíní. Ó ní eré ajé là ń sá kiri, àtẹ̀wé àtàgbà kò sí rúmọlẹ̀ kan bí ajé, eré ajé là ń sá kiri. Ó ti sáré ajé débí, lẹ́yìn oṣù 2 ajé rẹ̀ náà ó dé. Ọ̀rẹ́ rẹ̀ bá ń jẹ ukú ọbí dandan ní mo jẹ́rìí rẹ̀, wọ́n náà mọ̀ jẹ́ iṣẹ́ ewu.
Wọ́n máa jẹ́ iṣẹ́ ewu. Mi ò lè sùn láti jọ tẹ̀ títí kí ní ìfún mi.
Ìwọ jẹ́ kí ohun tá à ń wí kó wọlé dé tán lóòótọ́.
Ẹ bàbá, ẹ bá ń kìlọ̀ fún ọmọkùnrin o.
Ara ṣe ti ẹ ṣe ti rọ ọmọ ọ̀rẹ́ tèmi ó ṣe ni tó ṣe kí ní àjọ máa ná owó ni.
Ẹ bá ń kìlọ̀ fún Ilé awo la wà yìí o. Gbohùngbohùn wà bí o, má jẹ́ fìbínú sọ̀rọ̀. Gbohùngbohùn wà bí o.
It's okay, it's okay, it's okay. Láì pé ibi tó fẹ́ lọ.
Ẹ kílẹ̀.
Ẹ̀yin wá gbọ́ o, Akérèlé, bọ́ bá ti ń kán orí jẹ́ ọmọ kan lẹ̀.
Ẹ ní tẹ́ bàbá, ilẹ̀ nìkan ó máa ṣàn wálẹ̀ ní ibo máa kán. Ẹ̀yin ọmọ ẹ máa ojú tẹ kẹ fi ríran ọdún máa fi ń tẹ̀lé at times. Ṣé o fẹ́ máa gbádùn bí àwọn ẹgbẹ́ ẹ̀ tó wà níta tó jẹ́ pé ṣé lóòrùn tí àǹtí ẹ wà sí làwọn ọ̀rẹ́ wa?
Tó wù mí náà kí ni mo máa gbádùn, àmọ́ ọkọ àǹtí mi lè jẹ́ ẹ̀. Etí wo ló fẹ́ bá wa gbọ́? Kì í ṣe irú nǹkan báyẹn sá tó bá dẹ̀.
Ó dà pé ó ní ìṣòro ọkọ àǹtí mi lè jẹ́ ọkọ mi ní kí n gbé ẹ sílé kí wọ́n pẹ̀lú àǹtí ẹ máa ṣe ọgbọ́n ká kàn wà anytime tí n bá ní ìdí ẹ ó lè yọjú. Ok, fine. Gbogbo àwọn set ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn rí pìkátò nídìí wọn, ẹlòmíì Marix, ẹlòmíì Lexus ló ń gùn káàkiri tó wà níkàáwọ́ tiẹ̀ láti lò bó ṣe wà yìí. Kò ní di 2, 3, 4, 5 million pé àpò tó máa bẹ̀rẹ̀ ìdówó kan kó get your rate ní time tí wọ́n fẹ́. Ṣé èèbó kí ló ń ṣe?
Sà, àmọ́.
Wọ́n gbé ẹ̀ fọlọ́lẹ̀. Ṣé ok, ṣé mi fẹ́ sọ máa ń tí ẹgbẹ́ mi lọ́wọ́ ní àbí ò fẹ́ sọ fún mi?
Sà, ẹ.
Excuse me, ṣé o máa sọ fún mi?
Àmọ́.
Ṣé bó ń lo bank?
Bẹ́ẹ̀ni, First Bank.
Ẹ ṣé nǹkan dẹ́rù bẹ́ẹ̀ sí kó lè mọ̀ pé kò sí ibi tí owó tó kún sí. Ẹ kọ́ fún ọ̀dà ẹ kọ́ lọ fún account number náà.
31.
Ṣé nǹkan tán ní kí n ṣe kọ́ ni mo ṣe ni? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ṣe mú àmì ìjọ tí bàbá sọ̀rọ̀. No, no, why you lying now? Ọ̀rẹ́ mi náà, no, excuse me, àgbọ̀dọ̀ máa gbé alẹ́ nu báyìí téèyàn bá wà báyìí tó máa gbọ́ ó má máa purọ́ fún mi. Orí ìjókòó ni mo wà tí bàbá yẹn sọ pé jọ ń bí ẹ tó dẹ̀ sọ pé ẹ wọn ṣàlàyé fún ẹ débẹ̀ òwò kó gbẹ̀ sórí ni ó ṣe láti kó sórí.
Ó ṣàlàyé fún mi pé màá fi kan sẹ́sẹ̀ náà.
Àní ìjọ yẹn pàápàá ó ń jẹ́ kó yé mi pé òun máa lẹ́yìn oṣù 2 kí n padà wá.
Anyway, it's alright, it's alright, it's alright. Oṣù àyẹn lọ bí oṣù 6 sí 8 báyìí sìn. Ẹ ìwọ ni kó wá lọ yẹ di ara tiẹ̀ wò dáadáa. Tí àwọn bá lọ ibì kan tó bá lọ ṣáájú níbì kan, ìkìlọ̀ tó máa ń ṣe fún ẹ, ó máa kẹ́tí dáadáa ni. Tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ alájò, bálájò bá sọ fún mi pé ewé ìjìnrìn ní kẹ́ ló ń bì kan, ẹ má jọlẹ̀ kẹ́ lọ ra kíní ẹ̀yìn kọ̀ọ̀kan tí àwọn ọmọ bílẹ̀ Haúsá ló ti kọ́ ní bílẹ̀ mi àdónà, bílẹ̀ Ghana ní àdónà. Ẹ̀ sọ pé kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan jẹ́. It's not like that.
Èmi ò ń ṣèbílẹ̀. Nǹkan tó dé ló ní kán wá wò.
You know, I made a promise that day nígbà tí a bá yẹ sọ fún mi pé tó bá ti ń kán sórí kí n jẹ́ kó máa kán sílẹ̀. Mo jẹ́ kán mọ̀, mo ní o mọ̀ mí dáadáa pé ọ̀rọ̀ tèmi ò sí ní pé ó kán sórí. Tó bá ti ń dà sórí ó máa sàn délẹ̀ ní dẹ́nì ìwé àti everybody jọ máa be happy. Ṣé wọ́n ṣáwọn sí ẹni?
Ọ̀rọ̀ yẹn kọ́ ni mò ń sọ. Mo mọ nǹkan tí mò ń sọ náà. Ìwọ náà wo ibi tó ń gbé náà. Láàárín ìgbà mélòó la ṣe ṣe àjò ta ní àṣe. O ti kọ́ bí, o ti kọ́ ìmí, o tún plan láti kọ́ mi. Ibi tó fi mí sílẹ̀ sí ni èmi sì wà láti jọjọ́ yìí.
Ok, jẹ́ ká ṣe báyìí. Ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ bá lọ́ra là ń kọ́lé kọ́. Ṣé kí n ra lé fún next week?
Má ra lé fún mi next week. Ohun èmi náà kí n ra lé fún ẹ next month.
Mi ò bẹ́ẹ̀ jiyàn yẹn. Tó bá wà lọ́wọ́ tiẹ̀ tó bá ṣe Fèmí, mi máa bá ẹ jà bí wèrè ni.
Èmi tẹ̀ máa ṣe aṣọ lọ́dọ̀ tiẹ̀ náà.
Good. Ẹ jẹ́ kí ó wà lọ́wọ́ tèmi, let me do it for you. Èmi ò jẹ́ ó yà mí níbẹ̀ sọ, I'm gonna do it. That's it.
Ok, ohun èmi náà kì í ṣe jẹ́ ká jọ lọ sọ́dọ̀ bàbá ẹ̀. Yọ ó ń fè ní dọ̀là fún mi, ó ń fè ní dọ̀là fún mi ni. Oṣù 2 ló pé last time. Nísìnyí oṣù kèlú láwà yìí. A ti máa lọ 9 months or almost one year sí. Ẹ́ a máa ní kí n padà wá, kí n máa padà wá.
Máa gbọ́, máa gbọ́ sórí
Ẹ́ nígbà tí ló wá wọ́n bẹ̀yẹn nínú igbó ni.
ìjẹ́dá lé ńgbà mí o, ìjẹ́dá lé ńgbà mí o, bórí ṣe máa ń jẹ́ fóògùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ẹ́
Do you understand?
òkè kò máa ṣàmọ́ apá ọmọ tèmi.
No, àpamọ́ kan wọ́n lè jọ ṣe sémọṣẹ́ fún Táíwò Kẹ́hìndé báyìí kókó dáhùn lára Kẹ́hìndé ṣáájú Táyé o. Ó lè má dáhùn lára rẹ̀ rárá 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 pàápàá. Kò kí ń ṣe pọ́ṣà ẹni ò jẹ́ o.
Onídó èmi náà fẹ́ rí ìtòṣe double barrel kó máa ọmọ ìyá mẹ́ta kó máa jáde papọ̀.
Ẹ máa fara balẹ̀ tẹ́ bá ti lọ ibì kan tó bá wí fún yín ní kẹ́ ẹ ṣe.
Èmi náà fẹ́ darí mo ti yọ.
Ìwọ̀nba lèèyàn ń lògò dúdú mọ́. Èmi ò ní prọfẹ̀ ọ̀ṣọ́ yí ẹ̀sìn.
Mo ti yọ.
So gbélé tó sọ tí yé mi o.
Mi ò ríran ló ń sọ yẹn o.
Mi ló ríran.
Kẹfì tún ayé yìí ṣe o. Ẹ má máa ṣohun tí ó dá níyọ̀ ìgbẹ̀yìn ní kẹrùn.
Ẹ̀rà. So, but ìgbà wo ni àjọ̀dún ọdún yìí máa bọ́ sí? Bó ṣe wo pásítọ̀ ni pé kí new site yẹn kó ti yanjú ká lè ṣe níbẹ̀ lọ́dún yìí. Òótọ́ ni, ó dẹ̀ máa dùn.
Ní agbára Ọlọ́run bẹ́ẹ̀ ṣe bí pásọ̀ ṣe rò yẹn náà bó ṣe máa bọ́ sí yẹn.
Ah, ẹ rà sir. Ẹ rà sir.
Ṣé ẹ bínú pé mo dá dúró?
Ah, not at all, sir.
Yes. Èló ni ẹ sọ pé pásítọ̀ no 250 àmì lẹ́gbẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ni, engineer sọ pé as at now 250 yẹn làwọn ṣì need.
No, me buy it. There's nothing bad in that. Ẹ gbà ₦500 check náà mẹ́ ẹ bá mú fún pásítọ̀ Kẹ́mi ní kàn fún ẹ̀jìnà lówó tiẹ̀. Then tó bá di next week, Wednesday or Thursday, kọ́ pè mí. Bó bá ṣe lọ kọjá ká bọ́.
Ẹ ṣé gan sir.
Aláti parí ẹ̀ báyìí fẹ́.
Thank you very much, sir.
Ìyàwó ẹ̀kọ́ ẹ ṣe.
Ẹ ṣé gan ni sir, Ọlọ́run á ṣe nínú iṣẹ́ tiyín náà.
Àmì Ọlọ́run.
Thank you very much, sir.
Ìyá Muslim welcome.
All right, ẹ ṣé sir.
Ẹ ṣe.
All right, take care.
Kẹ́ bá mi kílé.
Wọ́n á bọ̀ sir.
Ọ̀rẹ́ tó.
Thank you, darling. Ọlọ́run á máa pèsè fún wa.
Àmì Olódùmarè, àmì Ọlọ́run wà gbàdúrà wa.
Àmín.
Lóògùn àtọ́nà bá ní pé kẹ́hìn ṣe láyé yẹn láti ṣe ni. Feeling to do it, somebody else will do it.
Exactly. Ọlọ́run ní kúkúta rọ́pò wá.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi bá ṣe ojú àgbà nítọ̀hún tí.
Ojú làmì ń wo, kò sẹ́ni mọ̀kàn o. Ojú là ń wo ayé bẹ́ẹ̀ kùn ọ́. Ìka máa pọ̀ ẹni rè máa ṣọ̀wọ́n o.
Tẹ́lẹ̀ wọ́n lọ sọ pé kí wọ́n pọ̀rọ̀ wà dà o. But they went by látẹ̀kùn, we didn't say anything. What happened? Talk to me. Go talk to me. What happened? Mm-hmm.
I'm pregnant.
Ó dẹ̀rù pé I need it for now. Because ìwọ ló jẹ́ kí n mọ̀ ẹ́ pé ó wọ̀n láti kàwé. Àbí? Gbogbo ọ̀nà tí mo dẹ̀ fẹ́ kó fi kàwé yẹn ni mo fi dúró tiẹ̀. Bí gbogbo àwọn ọ̀rẹ́ tó ní gbogbo wọn pápátá dà all graduate, owó ò dẹ̀ fẹ́ ṣe kí ni ò fẹ́ dérò ẹ̀yìn. Mo dẹ̀ sọ fún ẹ pé to any length mo wà pẹ̀lú ẹ. Kí ló tó o ṣe ka ìwé yẹn kó múnà màmá ẹ̀ dùn, kó dẹ̀ gba certificate ẹ̀ báyìí kó mú ní mi ní kí ni mo máa fẹ́ yan gan pé kí wọ́n sọ pé ọ̀rẹ́ kí ló ń ṣe master bá lọ yàrá mi kí ló ń yẹn ọ̀dẹ̀ o. I don't understand. Kì í ṣe pé wá yá two ló wáyé náà 200, ó dẹ̀ ń lọ sí 400. Ṣé kó wá káàbọ̀ òwe ṣé yẹn ló pé ẹni? Àbí ṣé òun lọ gbọ́ advice àwọn ọmọ yẹn kan ní pé báyìí àbí I won't like that. I mean, for now, mi ò fẹ́ kí really wáyé sìn, you have to get rid of it.
Ó kàn jẹ́ wípé ó wù mí láti bímọ fún yín.
I love that. I love that statement. Sọ pé padà sí sàárọ̀ mi. Èmi sọ fún ẹ lọ́jọ́ yẹn, you are telling me kíní kan mo kàn fẹ́ kẹ́ mú mi ní bàbá sọ́mọ ẹ̀gbọ́n sábúrò this and that. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé bàbá ń gbéyàwó lágbẹ́ nìkan ẹ̀gbọ́n ọmọ rẹ̀ ní ọkọ. Ìgbà yọ̀ sínú ọ̀rọ̀ fẹ́ o. Wà ní gbogbo ọ̀nà ní ìwẹ́ tẹ́ mi lọ́rùn. Ó ga bí mo ṣe gá àlè bí ara rà láéláé. Èmi wá dúdú, ìwọ tó pupa. So definitely tí ò bá jẹ́ àjọmí àbí kó mú chocolate colour. Good. Ṣùgbọ́n òun mi kò ka ìwé ẹ̀. Ìwé yẹn ṣe kókó púpọ̀. Do you understand? Ó máa bímọ fẹ́ mi. In fact, bóyá after this, nígbà tó máa ṣe graduation yẹn, ó lè jẹ́ àbẹ̀rù ń bẹ láti rí ìbejì.
Rárá.
Ó ti yẹ sìn. How do you feel?
Nǹkan tẹ́ sọ right because I really want to make mommy happy.
Yeah. Good.
So, mo máa ní kí n ṣe tán.
Ó ti ṣọ́ọ̀jù. Ó ṣọ́ọ̀jù náà ó ṣàwọn ọ̀yà.
Ojú làmí ń wo ìwà èmi kúnú ayé gbogbo. Ẹ̀yẹ ọ̀pọ̀ ló kò sẹ́ni mọ̀kàn o. Ojú làwọn o ayé bẹ́ẹ̀ kún ọ. Ìka máa pọ̀ ẹni rè máa ṣọ̀wọ́n.
Madam, I guess you are feeling fine now.
Bí abdominal kí ló fi ṣe kú bó, I'll be fine.
Definitely you'll be fine. Only that you must take to prescription.
Okay.
Oògùn yín ẹ lò dáadáa. Now, and if there is any complaint, tẹ́ bá rí, just take your time to call. And then two, mo sọ pé ń lo oògùn yín dáadáa. Omi, ẹ máa jí mú lára kùtùkùtù as much kó máa flush system yẹn. It's very very important for your health. Then tell chief pé kí wọ́n pè mí, èmi àti wọ́n ní ọ̀rọ̀.
Okay. But please, hope there is no problem.
Problem? Problem ọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin.
Ìwà èmi kúnú ayé gbogbo.
Oh, you're welcome.
Ẹ̀yẹ ọ̀pọ̀ ló ti bọ́ sọ́wọ́ tán òun jẹ. Wọ́n gba bẹ̀dẹ̀ ọ̀run, wọ́n gba bẹ̀ kábàámọ̀.
Ẹ pẹ̀lẹ́ Sista Tèmiládé, báwo wà lára yín báyìí? Ṣé malaria náà sì ni? Jésù mi ò ní fi yín sílẹ̀. Níwájú ogun ọ̀run tá a gbọ́dọ̀ pè jẹ́rìí èké, ìdí tí mo fi ní kẹ́ ẹ gba ilé ìwòsàn wá bí kẹ́ ẹ tó darí sílé, á mú mi rí ìṣípayá kan lórí ìdílé yín, wípé ogun àtẹ̀yìnjà kan ń ja ìdílé yín, tó sì jẹ́ pé ohun tí wọ́n ń gbà nínú ìdílé yín, bí ìgbà tí èèyàn ń fi épìnì béèrè sàárà ni, èyí tó sì ń jẹ́ kí àwọn ọmọ ènìyàn sọ ògo nù. Wọ́n á fi àdúrà jagun. Mo fẹ́ kẹ́ ẹ wà nínú àwẹ̀ ọlọ́jọ́ 3 pẹ̀lú àdúrà kí àṣírí èṣù yìí kó lè tú níbi tí ohun kọ̀kọ̀ tó ti ń jẹ ọmọ ènìyàn níyà.
Ká lè mú wọn sí gbàgede. Ìdí tí mo fi ní kẹ́ yọjú sí mi nìyẹn. Ẹ mọ̀ ṣaláì gbàdúrà yìí. Jésù máa gbàdúrà yín. Ẹ kúnlẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah Jésù Kristi Ọlọ́run.
Ojú lè tutù hàn kó dẹ̀ lè pa.
Jesus Christ.
Sir, Pastor, tí chief bá fi mọ́ bẹ̀yẹn ṣe bí ó bá dáa, kí ní ìtún repeat ara ẹ̀ ni? Ó ti sú mi, pásítọ̀. Torí ẹ̀ ló jẹ́ kí wá sọ fún yín. Gẹ́gẹ́ bí pásítọ̀ wa, ìdẹ̀ lè sọ fáwọn sister mi torí wọ́n máa máa bẹ̀rù ni.
Ẹ ẹ̀mí Ọlọ́run alààyè tí mò ń ṣe, òun sí ọba tí í ṣèlérí tí kì í mú ìlérí ẹ̀ ṣẹ. Ọba tó máa ń tí àṣírí òkùnkùn. Kò sí nǹkan kan tó wà nínú òkùnkùn tí wọ́n Ọlọ́run ò ní tan ìmọ́lẹ̀ sí. Ògo ni fún ọ. Ẹ̀ẹ́n wòmí, kò ń ṣèwọ nìkan ni ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí. Gbogbo ẹbí yín ló wà nínú àjàgà yìí. A jẹ́ pé Ọlọ́run ti ṣetán láti tú àṣírí èṣù. Ogun tó ń da ìdílé yín láàmú ni àṣírí rẹ̀ fẹ́ hàn dé. Wọ́n wàá sọ fún ẹ̀dá Ọlọ́run kankan bí o ṣe sọ fún mi títí tí ohun tó wà nínú òkùnkùn ó fi bọ́ sínú ìmọ́lẹ̀ kedere.
Mo ṣẹ̀ṣẹ̀ wò pé bóyá a tún fi lọ lómi ní.
Má sọ, kódà àǹtí rẹ ò gbọdọ̀ gbọ́. Ẹ wò mí, tó bá di ìrọ̀lẹ́ ọ̀la, màá ti ṣe òróró kan wá bá mi lórí òkè, mo máa máa mú. Ìwọ náà wàá bẹ̀rẹ̀ àwẹ̀ ọlọ́jọ́ 3 pẹ̀lú àdúrà. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ohun gbogbo tó wà nínú òkùnkùn tó sábẹ́ sí abẹ́ òkùnkùn yóò bọ́ kedere sínú ìmọ́lẹ̀. Ẹ sì gba ìtura.
Ẹni kí n má sọ fẹ́
Má sọ ọ́, máa lọ, àlàáfíà fún ogun tó ti ṣẹ́ ni. Ọlọ́run máa wà pẹ̀lú ẹ. Àlàáfíà fún ọ o.
Jẹkun o, kó má lè pa ní jẹ. Ojú lè tutù o, kó dẹ̀ lè pa ní jẹ o.
Ṣé mi ti wá ṣe mistake pẹ̀lú Pásítọ̀ Ṣẹ́gun tí mo lọ fọ̀rọ̀ lọ báyìí? Àbúrò mi ò pé gan ni. Ẹ̀gbọ́n náà, ṣé ẹ̀gbọ́n mi nìkan wọ́n dáyé fún ni? Àwọn yìí kan náà ni chief ra mọ́tò fún. Àwọn náà ni chief tún gbalé ńlá fún. Ẹ ṣé wálé mi ò máa yé jẹ ni. Àmì ẹ̀gbọ́n, ṣé kìí ṣe pé chief ń lóògùn fún mi báyìí? Ah! Ayé chief máa bàjẹ́ ni. Ah! Chief! Chief! Ayé máa bàjẹ́ ni.
This life is beautiful. This life is make it difficult. Why they make it difficult? Fẹ́ni lóye asán láyé o. Take a look in this sense. Ìwà ẹ̀rí kúnú ayé gbogbo. Ẹ̀dá ayé ẹ sọnù, kẹ má bá a sọnù o. Ẹ ronú lẹ́ẹ̀mejì o, kẹ má bá a jẹ̀bi. Ṣebí bí ọ̀rọ̀ báyọ̀ ṣẹ̀ráyé lóde o. Má ṣe lògùn mámọ́. Ṣẹ̀ráyé ṣebí bí ọ̀rọ̀ báyọ̀ ìgbẹ̀yìn rẹ̀ o.
Hello. Ah, báwo ni? Ọjọ́ mẹ́ta. Okay. Alright, okay, I'll call you back.
Temilade.
Ah, Mr. Johnson. Ojú yín rèé. Ó tó ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ó wọ ọmọ kọ̀ọ̀kan sí.
Àwọn kí ni wọ́n fẹ́ wá bíbá yìí ṣá?
Temilade.
Ah, ah. Ọjọ́ mẹ́ta.
Ó jẹ́ ìdí kò bọ́ lórí fún ọmọ gbóhùn yẹn.
Ifá mi rí yín omi ló ti gbà tẹ́wọ́lé.
Ohun ẹ̀ ò change o. Mo ń wo nǹkan lórí fún ọmọ kan gbóhùn yẹn ni pé ah, voice family amúdẹ̀wẹ̀ yìí ó dẹ̀ dìwọ̀.
Really?
Temilade. Bó ṣe máa rẹ̀ bó ṣe máa rẹ̀ nìyẹn náà.
Mi lè change.
Kí ló wá ṣe mí?
Ẹ wò, I was just bored at home. So mo ní kí n kàn jáde wá kí n wá relax.
Èmi náà ń bọ̀ láti ibì kan, òrùn yẹn pọ̀, mo dẹ̀ driving, ọ̀rẹ́ mi ló ní bí mo kàn máa wá relax mi náà ni.
Ajẹ́pọ̀ náà lè di position ẹ̀ síbi. Lọ́nà òfin kí mi náà máa bọ̀ mí kí ni mo fẹ́ relax. Bí pé kí n lè pàdé ẹ̀.
What a coincidence.
Kí ẹ lọ́kọ́ gba kọ́ńtà yẹn padà.
Okay, 00. Ẹ má bínú, má bínú. Okay. 00.
Sọ̀rọ̀ dáadáa, ó sọ̀rọ̀ bí Chinese.
080.
Very good. Okay.
Ẹ̀dá ayé ẹ sọnù kẹ má bàa sọnù o. Ẹ ronú lẹ́ẹ̀mejì.
Ó lè ní ẹ sórí ìwé ẹni máa ṣe fún ẹ. Wẹ́rẹ́ ni máa ṣe fún ẹ. Wàá mọ̀ fún mo jà òkú kọ́lá ti ẹ̀. Wàá lè ní káwọn tó respect ẹ nínú ọkọ̀ tó respect ẹ. Kó ṣí kúrò lójú ọ̀nà fún mi. Kó mọ́ra ẹ lọ. Ṣé o náà ya wèrè ní wá jáde?
Kí ni problem ẹ?
Ìwọ ló ní problem. Ibi omi pàṣẹ. Ó yà lọ sí. Máa lọ.
Pípé kí ni problem ẹ?
Ìwọ ló ní problem, ìwọ ló ní ṣòro. Máa lọ, máa fò lọ. Orí mi lọ́mọdé, ò fẹ́ mi lọ́mọdé, òde rí pẹ̀lú condition tí mo wọ̀, ó dẹ̀ gbé mi lẹ́nu gbóná. Ọlọ́run àgbẹ̀ lẹ́nu gbóná.
Bí pé ó tilẹ̀kùn mọ́ mi.
Mi ò tilẹ̀kùn mọ́ ẹ, máa fò ṣòro ló ya wèrè ni. Màá jẹ́ kó mọ̀ pé mo ya wèrè ju ẹ lọ.
Bí pé tó fẹ́ kí n jáde ni.
Èmi ò rojọ́.
Kí mo mọ̀ pé dàbí pé o kò fẹ́ fa wàhálà sí. Kí ló fẹ́ gbogbo? Kí ló fẹ́ kí n ṣe?
Mi ò mọ̀ kó tó fẹ́.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ gbogbo báyìí?
Mi ò mọ̀ kó tó fẹ́. Á lọ bí kankan, àjọ máa dúró sínú ilé yìí. Ọ̀hún gbogbo ibi tó bá ń lọ kájọ máa lọ. Ṣé o lọ wá kí ló ṣẹlẹ̀?
Lọ́nà tó olóbìnrin kan pẹ̀lú mi rí ni, kí ni problem ọmọdé ìgànnà?
Ayé ẹ ní problem ẹ. Ayé ẹ, ìwà ẹ ní problem ẹ. Ìwà ẹ, orí burúkú tó wù yẹn, ò ní problem tèmi. Má kò orí burúkú wá bá mi lé.
Irú ìyàwó lọ lọ́wọ́
Fún mi lápá tẹ́ńṣọ̀n, mímí ti lọ sókè. Ẹ̀jẹ̀ mi ti rú.
Bímpé, Bímpé, sílẹ̀ fún mi kí lọ́bi tí mò ń lọ náà.
Máa lọ sí bó ló ya wèrè, ṣé òdòkùn tó lè fi lọ ni? Ṣé òdòkùn tó lè fi lọ ni?
Ọ̀nà irú ìyàwó lọ lọ́wọ́ fún mi.
Irú ọkọ̀ oṣù wo, ọkọ̀ wèrè wo lọ́nà fún mi?
Ok, mo fẹ́ tẹ̀lé mi lọ.
Mo fẹ́ tẹ̀lé ẹ lọ.
Ọ̀yà lọ múra jáde.
Ó kí lọ múra. Tó bá sọ pé ó ya wèrè, màá jẹ́ kó mọ̀ pé mo sí wèrè gan lèmi náà.
Lọ mú kí wàá jà.
Jẹ́ lọ mú kọ́kọ́rọ́ wá. Ṣé o yóò ya wèrè níbi tó máa gbé sílé wa? Wèrè èmi ò sọ fún mi. Má bàa lù bàtà nígbà fún ọ, má sọ fún ẹsẹ̀. Wèrè. Àbọ̀bọ̀. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ ṣọlá máa mú mi. Wèrè.
Tilẹ̀kùn mọ́ mi. That's in prison.
Wà beautiful ṣá. Ṣé pé irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn ṣe wà láwùjọ ṣá?
Wọ́n yapa. Wọ́n yapa bíi. But unfortunately for me, ìyàwó mi ara wọn ni. Ah, ìyàwó mi burú gan. Ó dájẹ́ tó sọ mi fún ẹ. Bí ṣe wà, mọ́tò mẹ́rin ṣáà mo ní ní compound mi ní mo ra àwọn fún mi. There was a day mo ní appointment tí mo gbọ́dọ̀ dọ̀, ìyàwó mi dẹ̀ kó ká kìsì mi mẹ́rẹ̀ orí ẹ̀ tọ́jú ẹ̀ lórí pé ó ń bínú. Mo dẹ̀ bẹ̀ sí ibẹ̀, wọ́n dẹ̀ bẹ̀ sí ní pè mí, wọ́n ń pè mí. This nǹkan tó involve owó ni o. Wọ́n tún send message, mo tún fi hàn. Ìyàwó mi ò kólẹ̀ o. Ọlọ́run, àì mélòó mélòó la fẹ́, ó fẹ́ pa mí. Mo ṣe wá rò pé mo láti ní second wife. That is tẹ́mi mi bá fẹ́ gùn. Ọlọ́run bá ń gbọ́. Yes! Mo láti ní second wife. Ó mọ̀ pé sórí tóbìnrin bá pé méjì lọ́wọ́ ọkùnrin, bí ṣe wáyé sì ti ń bá padà fẹ́ wọ̀ tó fẹ́ mi. Ò ní wò kí n kú náà. Káàtẹ̀ lóhun lájẹ̀. Ìwọ kó lè gbàjẹ́ nítorí tèmi. Ṣó máa wò kí n kú ni? Ṣó ní fẹ́ kí bẹ́ẹ̀ tọ́mọ tiẹ̀ ni? And sórí nígbà yẹn tá a fẹ́ra wa, mo ever regret ẹ̀ rí pé mo fẹ́. Tó bá sí tọ̀rẹ́ mi Kọ́lá tó lọ purọ́ mọ́ mi, and thank God I am back to stay. Tèmiládé, má jẹ́ n kú báyìí, mo sì nífẹ̀ẹ́ o.
Èmi náà ṣe nífẹ̀ẹ́ yín. Ah, àmọ́ ìyàwó yín yìí wọ́n ti burú jù o. Ah, tó bá lè máa ṣàdúró nǹkan tẹ̀sọ́ yìí fún ẹ̀yin tẹ́ jí ọkọ inú ilé wọn, mélòó mélòó èmi tí mo wà níta. Ah, ẹ wò ó, kó má lọ pa mí dànù, èmi ò.
Ohun tí mo ṣe láìkẹ́ nìyẹn. Ó tọ̀rọ̀ ló sọ, àfi tèmi náà bá kàn fẹ́ selfish ni mi ní mọ̀ pé ìyàwó mi burú, ó dẹ̀ lè hàn mọ́ ẹ̀. Àmọ́ ṣó wá rí èmi tí ìyàwó mi burú bẹ́ẹ̀ yẹn, tí mo dẹ̀ ti wá ní lọ́kàn pé mo ní láti fẹ́ ìyàwó kejì, ó jẹ́ kó mọ̀ pé mi náà ti láwọn plans mi nìyẹn. Yes, because obìnrin tá àti ìfẹ́yàwó lé gan tó fẹ́ pa ọkọ, tá a bá wá fẹ́yàwó lé ńkọ́, ó mọ kó máa lé sí ní, but èmi tí mo wá fẹ́ fẹ́yàwó yẹn, mo ti ní plans tèmi. Ọ̀sán àtòru ní ẹ̀ lè pàdé.
Tó gbàgbé ọ̀rọ̀ tiẹ̀, jẹ́ ká máa béèrè ìfẹ́ tiwa lọ. Ẹ lè pàdé, kò sí bẹ́ẹ̀ fẹ́ pàdé. Yes, ìwọ lọ̀sán, òun lóru. Ẹ lè pàdé, ẹ jọra yín, ẹ kò lè rí ẹ, ìwọ náà lè rí. Gbogbo ọ̀dẹ́ lè fi yàtọ̀ síra yín. Okay, for example, ìwọ ga, òun kúrú. Ìwọ pupa, òun dúdú. Ìwọ fine, òun ò fine mọ́.
Iṣẹ́ ọwọ́ yìí la bá ń bẹ̀.
Sórí kò ń ṣe pé ọkùnrin náà máa ń lo obìnrin gbó náà lọ́bẹ̀ ṣe máa ń ro yẹn. Tóbi bá burú jù gan máa gbó. Ṣó mọ ni?
Ẹ fi yẹn parọ́.
Torí Ọlọ́run, torí Ọlọ́run, má jẹ́ ń kú báyìí. Má jẹ́ ń kú báyìí. Fẹ́mi, ok, bó ti wáyé sí tí bá tiẹ̀ tó bá fẹ́ mi, ibẹ̀ ni máa change phone, máa change gbogbo ẹ̀, máa wà pẹ̀lú ẹ, máa bẹ̀rẹ̀ sí máa, I don't, ó dàbí pé ó get mi o.
Ẹ̀dá ẹ fura, ẹ dákun kẹ́ jọ̀wọ́. Wọn ò kọ́ kílẹ̀ ṣù lójijì, àwa nìkan fura. Ìka wọn lẹ̀ ojú ó ṣe fi mọ̀ wá ẹ̀dá o. This life is beautiful.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, farabalẹ̀. Káàdì. Ọ̀tún náà ń kọ́, ṣọ́ọ̀tún yẹn wà òkè. Èmi á ti send owó yẹn náà, máa ti send ẹ̀. Máa ti send ẹ̀, ó ti yẹ. Máa ti send ẹ̀, máa send ẹ̀ sí báwo rẹ̀, kò sí problem. I'll get back to you in the next 2 hours or so. Mo ní call kan ní. Tí wọ́n ó ṣe. Hello. Ọjọ́ kan pẹ̀lú. Excuse me, mi ò fún ní nọ́mbà yẹn náà. Kí ló dé tó pẹ̀lú sórí ẹ̀? I didn't give it to you. Why you lying? Mi ò fún ẹ náà. Yà kí ni kò tó fẹ́ sọ? Ẹ ṣe mo ṣáà ti gbé kọ́ọ̀lù ẹ̀sìn. Ṣé nǹkan tó fẹ́ bá mi sọ ò lè sọ lórí fóònù? Ok, mo busy báyìí sìn. Right. Tó o bá ti lè sọ nǹkan tó fẹ́ sọ sọ, mo busy báyìí. Tí n bá less busy ní máa pẹ́ padà. Excuse me, mo ní mo busy báyìí, tí n bá less busy ni màá pè é padà. O ti gbọ́ nǹkan tí mo sọ, kí kókó tó máa fóònù dàmí láàmú. Tó bá pè, tó bá ti lọ dàmí láàmú ju, mo ò ní gbé. Ok? Yeah, all right. Tèmi, wo mi dáadáa. Mi ò ń ṣe ẹni tí mi ń ṣe mú gún. Ibi tí n bá nífẹ̀ẹ́ sí, mo nífẹ̀ẹ́ síbẹ̀ ni. Màá dé máa ṣe ẹ̀tọ́ mi. But for you to tell me pé o lóyún. No, now ó ṣe láti lóyún, ò lè lóyún. Oyún ṣọ́fọ̀ ọmọ ẹni. Ìgbà wo lèmi pẹ̀lú ẹ̀ ti mí ìtì ara wa last?
Ẹ wò, ṣé ní gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn, àbókí ọ̀nà àbókí ìkókó èmi o. Ṣé lóyún tó wà níkùn mi yìí, ẹ̀yin lẹ lóyún o. Mi ń ṣọmọ kékeré. Kọ́ má sọ wípé bí mi mọ nǹkan tí mo ṣàbí orí mi ò pé. Mo sọ wípé ẹ̀yin lẹ lóyún, ẹ̀dẹ̀ sọ wípé ẹ kíníkan kíníkan, ẹ̀yin kan lẹ lóyún, ìgbà wo lẹ dé bí báyìí last? Ṣé nǹkan tí mo bá yín sọ nìyẹn ni? Mo ní mo lóyún, ẹ̀dẹ̀ ní ìgbà wo lẹ dé bí last.
Kò sẹ́ni tí ó lè purọ́. Pé ẹ̀dá kan làbẹ́rẹ́ tí ó lè purọ́ kò sí láyé. Rẹ̀ mímọ̀ ẹ̀ pé oyún tí wọ́n sọ pé wọ́n ní yìí tó ẹ pé lóòótọ́ ló lóyún, it's not mine. It's not mine. Mo tún tún ẹ bí ìgbà wo lèmi pẹ̀lú ẹ̀ make love last, ìgbà mo débi gbẹ̀yìn?
Ìgbà tẹ wá síbí báyìí, the last time tẹ wá yẹn náà ni now.
Ọkọ oyún oṣù mélòó ní báyìí sí?
3 months gone. And so?
Good! Ibi tó ti fail nìyẹn. Today is 13, tó bá dé last 16, àti bá dé ọjọ́ mẹ́rin sígbà tàwa 16, ló wà pé exactly 4 months tí mo ti débi last. Tèmi bá ń tẹ̀lé obìnrin, ẹ máa mọ ọgbà tí obìnrin tó máa ń ṣe period, máa mọ vision period ẹ̀. But for you tell me pé èmi ni mo ní pregnancy náà, no, it's not mine.
Ẹ dẹ̀ sọ pé it's not yours, it's not yours. Ẹ bá wo ni ẹ̀yin mú lẹ́yìn lẹ lóyún. Ah!
Wo bí gbogbo eléyìí tó ń ṣe o act fẹ́mi ni o, èèyàn kìí dẹ̀ act factor fail yẹn máa bá ń bẹ̀. Torí kò sí ibi kò dúró lọ́fẹ́ ìgbà tí mi nígbà yọ sí ẹ. Èmi mọ̀ pé mi kò ṣe ibi tó yìn bá belongs, mo ò ní bínú. Oh yes, mi ò ní bínú. Sọfẹ́ nìyẹn. Ibi bó ṣe fẹ́ wà bí nígbà tó máa bímọ, màá ṣe máa carry responsibility lé lọ. Nǹkan mi nǹkan ní débi ni, that is me.
Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí wọ́n ń try láti sọ fún mi ni wípé mo cheat àbí something? Mo lẹ́yìn lẹ lóyún àbí ẹ dẹ̀ sọ ovulation, ovulation, ovulation wo gan ni? Ṣé ọmọ kékeré ni mí ni? Ẹ̀yin lẹ lóyún.
Wíwẹ̀ tí mi lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ṣé mo tó ń tà? Ẹyẹlé ló ń tàn lọ́wọ́. Tádìyẹ bá ti lọ́wọ́ sínú ẹ̀, ó máa scatter ni. Ibi tó bá ti ní ọyàn ni kò gbé lọ. Do you understand?
Mo insist, ẹ̀yin lẹ lóyún o. Ṣé lóyún tó wà ní nǹkan tèmi yìí? Ẹ̀yin ni máa bí ọmọ yìí, ẹ̀yin ni máa bí. Orúkọ yín ló máa jẹ́. Ẹ má gbàgbé o, ṣé mo pé ẹni tó ní orúkọ nínú ìlú yìí ni?
Mo tún tún sọ fún ẹ lẹ́ẹ̀kejì, ẹni tó bá lóyún lèyí kó sọ fún pé lágbájá, ẹni tí mo rò pé ó máa gba kínní kò dà mí lóhùn fà kẹ́kọ̀ọ́ rẹ̀, ó mọ ohun tó ń lọ. That's it. Have a wonderful day.
Wonderful day ní kọ́kọ́. Ẹ wò, ẹ máa padà wá sí bíbá, ẹ̀yin lẹ lóyún o. Ẹ má kàn tẹ̀rù pé máa lọ ṣe nǹkan tí mo ṣe fún yín the last time. Oyún yìí bíbí ni, orúkọ yín dẹ̀ ló máa jẹ́.
A jẹ́ pé family yín lè kàn sí nìyẹn. Orúkọ tó sọmọ tọmọ jẹ, ò bá kò ní dà lóka, ó máa jẹ lọ́nà rẹ̀.
Ẹ̀yin tẹ lóyún.
Ó ní dídá ló tiẹ̀ náà.
Ẹ wò ó, ṣé mo pa lórúkọ gist lover ló máa bí ọ̀rẹ́ mi àti ẹ máa wòran. Ẹ kọ́ lẹ lóyún báwo? Oyún fò mọ́ mi nínú ni.
Má jẹ́ káyé bá tèmi jẹ́ o, má jẹ́ kí n bọ̀ sọ́wọ́ àtúnidá.
Tèmiládé, ọ̀rọ̀ tó ń bá mi sọ lórí fóònù lẹ́ẹ̀kan yẹn o, èmi ni mo ṣe ní kó jẹ́ ká pàdé, kó lè sọ better.
Má jẹ́ kó.
I didn't get you.
Kò yé mi náà. Mo lọ sí hospital. So the doctor dẹ̀ jẹ́ kó yé mi wípé mo ti lóyún.
O ti lóyún? That's nice. Èmi dẹ̀ ló lóyún yẹn fún àbí?
Ẹ̀yin mo lóyún fún, àbí ta ni mo lè ti fẹ́ lóyún fún?
No, mi ló ń parọ́, inú mi dùn ni. But that means pé o láti kó ibi tó gbé yẹn nìyẹn o.
So really now?
To a better place, of course. Ṣebí ṣífì yẹn ló gbàgbẹ́ yẹn fún ẹ? Ẹ ó máa kó bẹ́ẹ̀ nìyẹn. Ok, ṣó ti gbọ́ pa 1 million landlord?
No.
Sórí àwọn 1 million landlord yẹn, àwọn ò kì í fi ilé rent, wọ́n máa ń ta apartments ni at reasonable prices. So I will get you three bedroom apartment. Ṣé wọ́n mo sọ yẹ? So báyọ̀ ti get ẹ fún ẹ, o ti di landlord nìyẹn. At least wàá lò for ó wá kéré ju 15 years. Tó bá dẹ̀ di pé maybe láàrin 15 years ẹ bá fẹ́ kó mbẹ̀, wọ́n náà wà lè tẹ̀ out, wàá dẹ̀ máa gba rent ẹ. Ṣé wọ́n mo sọ yẹ? So because ọmọ inú ẹ̀ yìí tó bá bì, ó lè máa school Nàìjíríà o. So tó bá travel out pẹ̀lú ọmọ mi as a landlord, wà á let ẹ out, wà á dẹ̀ máa gbowó ẹ̀. In fact, let me make the call. Tèmiládé lóyún fún mi. Okay. Hello, Ibrahim.
Akérèlé, Ifá ní káwí fún ni ká gbọ́ ní ìsàwọ̀ ilé alára.
Ká sọ̀rọ̀ fún ni ká gbà, iye ọmọ ènìyàn ni. Àwí ìfún àfọ̀gbà inú máa ń márùn kó sábà ń tẹ́wọ̀ lù. A ó sì wá kéwì báyìí o.
Dábọ̀ kò yé mi bó ṣe wáyé o. Kò yé mi. Àwọn kí ni nǹkan tí mo lè ṣe báyìí?
Ó dàbí ifá tá a dá tá a wá ní òlé tutù. Ìwọ náà sì dá sí mi pọ̀. Ṣíṣe kù. Ọ̀dọ̀ rẹ náà ní ṣíṣe wà. Bọ́ọ̀ bá fẹ́ kí eléérú sungi, eléérú tí ẹ gbúdọ̀ sungi tó rọ́mọ dáadáa nìwọ náà. Ifá ní ìwọ ọ̀wọ̀n, èmi ọ̀wọ̀n, adífá fún ọlọ́tọ̀ wọn máa gbogbo forí sókèlè ìgbà tí ń jẹ náà gàn tá ẹbọ làwọn ní ọwá sí. Orúkọ ẹbọ fún orúkọ ẹbọ dà, èrò pé èrò ọ̀fà, ẹ bá ní láìkú kangiri, àìkú kangiri là bá ní lẹ́sẹ̀ ọba rìsà nífẹ̀ẹ́. Ó ní kúléwé yóò sùn sí ìjà díẹ̀ nítorí pé tí ń bàgbà ń jẹ́ jù pé kàtàkàkà ní kò lè tutù. Ọ̀nà àbáyọ kan ṣoṣo níbẹ̀, ọmọ yẹn ò gbọ́dọ̀ bímọ sáyé.
Kò gbọ́dọ̀ bí ọmọ táwọn ìsáyé.
Bí ọmọ náwó rẹ̀ ń sọ ṣe ló kàn fi kàn.
Ẹ̀jẹ̀ kọ́kọ́ dá àjà pé kò sọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ nìyí. Ṣe rí ọ̀rọ̀ mi dàbí ẹkùn. Ohun tó sọ f'Olódùmarè ni pé oúnjẹ tí n fẹ́ jẹ fi hàn mí. Sórí gbogbo ewu tó bá wà wájú dámidá, ewu ẹ̀yìn ni kó o bá mi ṣọ́. Ṣebí kọ́mọ táwí má bí ọmọ táwí sáyé ni.
Bá lọ ifá ní sí orírọ̀ mi mò ń jẹ́ ọ̀nà òrìṣà làálẹ̀ ni mò ń tọ̀ ọ̀tọ̀nà òrìṣà títí mo dé ìlú òkòrò jáko òrìṣà tó dáwọ̀ oṣù tẹ́lẹ̀ lọ́dẹ́kun tá a fi lórí adífáfọ́lọ́ ọ̀pẹ tí ń sọmọ bíbí inú àgbọ̀n mi rè gùn ọwọ́ bá jẹ́ láàrẹ.
Làmí ń wo kò sẹ́ni mọ̀kàn o ojú làwọn o.
Báwo ni? Chief, ẹni mo sọ yẹn gbogbo yọjú sí mi. Now, iná kan ń jó mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Màá fẹ́ bá mi pa iná náà.
Chief, Iná irú náà ló lè máa jó yín, Chief?
Yes. Ṣé ọmọ ọ̀rọ̀dọ̀rọ̀dọ̀ kan ló sọ pé pípẹ́ sí pé kíní kan òun lóyún fún mi. Àkànjọ ní next time lálẹ́jọ́ kan péré. Next thing tí màá gbọ́ maybe after 2 or 3 months ló bá pa gbogbo fún lóyún. Ṣé fẹ́ gbọ́? Ìyàwó mi ti gbọ́ before kó tó di pé ó tẹ̀ sọ mi àpá ilé mi ń gbóná burúkú burúkú bí ti wà yìí.
Chief, ilé yín gbóná?
I'm telling you.
Ẹ̀yin, kí ni next thing tẹ́ fẹ́ ká ṣe?
Àtọyún àti gbogbo anything tó ń kó lè wà lára ẹ̀ mi ìfẹ́ lẹ́nu bọ́ ni wọn. Ṣe mo send picture kan sórí fóònù ẹ̀ náà, ó ti check ẹ̀.
Yeah, that's true. Mo náà message kan wọlé sórí fóònù mi, mo ń drive lọ, mo ń rush bọ̀ náà ni. Ah, but Chief, mo pàdé girl yìí níbì kan. Nìkan mo bí tí mo ti pàdé ẹ̀ yẹn.
Anyway, ibikíbi tó ń gbọdọ̀ ti parí ẹ̀, màá fún ẹ ní nọ́mbà ẹ̀.
Chief, ẹ trust me. Ẹ bá fún mi nọ́mbà, any places, any length tó bá wà, ẹ mọ fóònù mi, ó máa track it down, máa get there.
It's alright. It's alright. It's alright.
Àti bí yẹn náà, ẹ kò bá mi ṣe transfer yẹn náà.
Máa ọ̀rọ̀ ìyẹn máa kọ́ ẹ in the next 30 minutes now.
Kò bọ́
Okay?
Go on.
That's the number I sent. 21 of me. No mistake, please. All right.
Ọ̀rẹ́ mi, ó ti bí mi eléyìí náà o. Gbogbo tí mò ń sọ rèé o. Ọkọ tó ń ti torí ẹ̀ tó ń sáré lọ sáré bọ̀, tó gbé sórí tó pàǹtẹ̀tẹ̀, ó tán, òun ló ti bímọ síta yìí.
Ó bímọ síta? Ó bí sáyé ni àbó bí sọ́run?
Àgbọ̀pọ̀ ayé ló bí sí o.
Ayé ló bí sí?
Bẹ́ẹ̀ ni.
Tó bá bí sáyé, kò ní tán láyé. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Wò ó, ṣáà ní sùúrù kó o farabalẹ̀.
Tó mi farabalẹ̀ báyìí.
Àìbalẹ̀ ara gan lórí àrùn ni. Ọ̀rẹ́ mi, farabalẹ̀ ká mọ ibi tá a fẹ́ dojú ẹ̀ kọ. Òkú ẹ̀rún ríru káwa rúru náà wá farabalẹ̀. Ṣé bí gbogbo eléyìí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, ó gbà mí gbọ́, òun ló nílẹ̀ tó báyìí sí.
Mo ti gbọ́. Kí ni solution? Kí la fẹ́ ṣe sí? Kí ni nǹkan tá a fẹ́ ṣe?
Now you are talking. Ṣé o rí, mo gbọ́ wípé hospital tó wà kò tí kú lẹ́ báyìí. So mo ti ń ṣe àwọn investigations tèmi lórí ẹ̀. So by tomorrow, yeah, ó yẹ kí n mọ hospital gangan tó wà.
By tomorrow.
So ìgbà yẹn a máa mọ nǹkan tá a fẹ́ ṣe.
By tomorrow.
Ṣó la tó pẹ́ jù ní ilé mi ti ṣù.
Ilẹ̀ wo ló ṣú? Alára alára ròrùn ṣé mi sọ fún ẹ, ọmọ bí iná ṣe ń jó mi, orú mú mi bó ṣe ń sọ̀rọ̀ torí pọ̀ rí lójú mi, màá ní sùúrù tó bá jẹ́wọ́ ní kọ́.
Ọ̀rẹ́ wa ní sùúrù náà ni. Kí la wá fẹ́ ṣe?
Wá máa lọ.
Ó tó bẹ́ẹ̀ ni.
Dìde kó wá máa lọ sẹ́. Ṣé o fẹ́ ya aláìmojú láìmọ̀ra ni?
Ẹ ṣé wàá tún fẹ́ kàn mí lábùkù lórí nǹkan tí mo wá sọ fún ẹ?
Wá máa lọ.
Ó rẹ́ mo máa ṣe fún ẹ kẹ́.
Olórí burúkú wo mo rán iṣẹ́ ní jákùn kó sì dìde wá máa lọ lé yín.
Tọ́ má bínú o, mi ò mọ̀ pé mi ló máa yí lé lórí, ṣé ò bínú?
Ẹjọ́ ẹ̀pọ̀ dìde wá máa lọ. Ara mi ń bọ̀ ìwó.
Má bínú.
Má jẹ́ kí n start látọ̀dọ̀ ẹ̀.
Ẹni lórí ọ̀nà fìlà
Má bínú. Jọ tó yọ lọ.
Wá máa lọ lé yín. Ẹjọ́.
Àti wípé ẹni mọ ìwúra kì í tanú ọ.
Àti ẹ káàsán máa. Ẹ jẹ́ má bínú. Mo dẹ́nu ọ̀nà Tèmiládé nìsín, mo rí pé wà locked. Níbo ló lọ mà?
Sista Tèmiládé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti kó kúrò níbí báyìí. Sista Tèmiládé ò gbé báyìí mọ́ o.
Ẹ jọ, ṣe ẹ mọ ibi tó kó lọ?
Rárá o, kò sí anybody tó mọ whereabout wọn. Ọ̀sán kan orúkọ náà kàn kó kúrò níbí báyìí. Kò sẹ́ni tó mọ tó lè sọ pé ibi pàtó báyìí náà kó lọ. Ṣé kò sí wàhálà?
Ah, rárá mà.
Ẹ ṣọ́.
Gbogbo ẹ̀yẹ ọ̀pọ̀ ló ti bọ́ sọ́wọ́ tán òun jẹ. Wọ́n gba bẹ̀dẹ̀ rọ̀rùn, wọ́n gba bẹ̀ kábàámọ̀. Ẹ̀yin ní kẹ́ máa fura sí i. Kẹ́ má máa jẹ́ kán bá yín láyé jẹ́, ẹ̀yin ní kẹ́ ṣọ́ra. Ìkà máa pọ̀ nínú ayé o.
Alpha, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣé bí pé mi ò bá lè dìyẹn nílé?
Ó bá níbo nílé tí mo gbà fún ọ?
Mi ò bá ń bẹ̀, ó ti back out kúrò bẹ́ẹ̀.
Ó pa pàtó nílé yẹn?
Bẹ́ẹ̀ ni, chief.
Gbogbo àwọn nọ́mbà tí mo fẹ́ kọ́, ṣé ní tó pé wọ́n ní?
Ó ti shut everything down. Ó ti pa gbogbo àwọn phones ẹ̀. Kò ring, kò lọ.
Gbogbo phones ẹ̀ pátápátá. You know what? You have to be on surveillance. Gbogbo nọ́mbà tí mo fún ẹ pátápátá, every minute, every second ni kò máa try o.
Okay, chief.
Ó gbọ́dọ̀ fún iṣẹ́ tó wà lẹ́yìn náà.
100 100, sir.
Àfikún yà jẹ́ bẹ́ẹ̀. Have your money there.
All right, chief. Chief, ṣé kájọ máa lọ ní sir?
Ṣé o wà òkè pẹ̀lú gbogbo òmùra náà? Kí ni mo mọ̀ tó wà lára ẹ̀? Wà ní kájọ máa lọ.
Ẹ̀yẹ ọ̀pọ̀ ló ti bọ́ sọ́wọ́ tán òun jẹ. Wọ́n gba bẹ̀dẹ̀ rọ̀rùn, wọ́n gba bẹ̀ kábàámọ̀ làwọn o. Ayé bẹ́ẹ̀ kún ọ, ìka máa pọ̀, ẹni rè máa ṣọ̀wọ́n o. Ẹ̀dá ẹ̀ fura, ẹ dákun kẹ́ jọ̀wọ́. Wọn ò kọ́ kílẹ̀ ṣù lójijì, àwa ní ká fura.
Akẹ́, èmi ò láì bó ṣe ń ṣe yìí. Ó máa take it easy ni. Kí ló ṣẹlẹ̀ sí ẹ tí ò ṣẹlẹ̀ séèyàn rí? Ah, ah, ẹ̀mí ẹ jẹ wá lógún náà. Bóyá ń ṣe yìí kò múnú tèmi dùn. I must tell you the fact. Kò múnú tèmi dùn rárá.
Ṣọlá, Ṣọlá, ó dànù. Kí ni kí ibo mo tún fẹ́ wálé di ìgbà kò yé mi. Gbogbo fóònù tí mo tó nọ́mbà tó ní pátápátá pátápátá, kò sí kankan tí mo pè ní ètò lọ sí residence. Kó lè mọ̀ pé ọmọ intentionally ni o. Ó páàkì kó ó dá abẹ́rẹ́ òṣèkù nínú ilé yẹn. Nígbà tí màá débẹ̀, ó kó gbogbo nǹkan tó àmì pátápátápátá ni. Mo dọ́dọ̀ màmá ẹ̀ náà. Màmá ẹ̀, mo ti lọ sọ́dọ̀ màmá ẹ̀.
Bí bóyá màmá ẹ̀ dẹ́wọ̀n, bóyá wọ́n lè wá ṣe drama fún mi ni o, I can't understand. Ẹ̀dúró ilé tí mo gbà fún yẹn, ó kàn dé pack out of that place.
Báwo ni wọn náà ṣe ṣe? Báwo ló ṣe ṣe tí gbogbo kíní tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀? Àánú ẹ̀gbọ́n tí yé mi. Báwo ló ṣe ṣe tó fi dé? Ó dẹ̀ mú gbogbo nǹkan tó wà nílẹ̀, ó dẹ̀ ṣe, ó ṣe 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 tó fi doyún Akérèlé.
Ṣé oyún máa ń sọ fún yàn pé òun ń bọ̀?
Àmọ́ ìjẹ́ kò ń sọ fún yàn.
Kì í ṣe pé bàbá yẹn sọ pé kí n máa lo rọ́bà ìdáàbòbò náà. Ṣé tí ṣé ẹ̀yin kò sẹ́ni tó lè tí ò lè ṣe mistake náà, kò sí.
So ìwọ mọ̀ pé kò sẹ́ni tí ò lè ṣe mistake. Níjọ́ kínní àná tí bàbá yẹn sọ fún mi pé igbá tó yẹ kí n gbé lọ́mọ lẹ́sẹ̀ mo gbélé lórí. Òun sọ fún mi pé ẹ èmi ò kẹ́tí. Ṣé ìwọ wá kẹ́tí ń sìn tó bẹ̀rẹ̀ sí ní gba mọ́mọ lọ́mọ tó mọ̀ pé èyí tó máa doyún àti èyí tó máa doyún àti èyí tó ní doyún, gbogbo ẹ̀ ló rọ sí lára. Ẹ lókè àkóso tí ò lè ṣe mistake.
Ọlá pé mi pẹ̀lú àtijọ́ pé bí ọ̀rọ̀ ó yẹ kí n máa bá ẹja bíi Chris pẹ̀lú kan tó rọra dálé wọlé.
Kó má dà fún irọ́ tí mo bá jù ẹ̀. Ẹ kí problem wo ló ní? Ṣé ọfẹ́ wa mẹ́sì mi sílẹ̀ àbí tó wo ni ẹ?
Mo ní òkè tí ò
Ẹ tí o kẹ́tí òsì wo ni? Gbàgbé alìfẹ́ ẹ̀dẹ̀. Alìfẹ́ ẹ̀dẹ̀ gbàgbé jẹ́ kí n sìn ẹ́ jọ. Jẹ́ kí n sìn ẹ́.
Ọ̀dà mi ò lọ́mọ.
Ìnà àtẹ sílẹ̀ fún wa ta.
Ẹ kábàámọ̀, ẹ̀yin ni kẹ́ máa fura sí.
Hello. Thank God pé ẹ tiẹ̀ pick call mi léni. Mo máa máa pè yín lórí fóònù látìgbà tí mo ti bí ọmọ. Ẹ tí ẹ bọ́dà láti ẹ̀ ti pè mí. Màá tún pè yín, ẹ̀ tún ní pick call yín. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí máa lẹ́yìn o. Ó máa lẹ́yìn o. Chief, ṣé ẹ mọ̀ wípé èèyàn pàtàkì ní nínú ìlú tá a wà yìí? Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, mo máa fi sí gbogbo social media, ó máa máa gbé yín kiri o. Kò ná Gistlover ní nǹkan kan o, ó máa bà tiyín jẹ́ o. If you know what is best for you, owó tí mo béèrè lọ́wọ́ yín, ẹ send ẹ̀ sí account mi. Ó dẹ̀ máa settle gbogbo nǹkan tó wà nílẹ̀. If not, chief, gbogbo nǹkan tá a ṣe pátápátá tí lè fi jóná, aráàlú máa bá wa gbọ́. Lórí burúkú níranà.
Kí ló wá ṣẹlẹ̀ gbogbogbogbogbò tọrọ wa àti chief tó fi wá dáhùn tó dáa? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, kò lè yé yín, tó bá yá ó máa yé yín.
Tí ò bá yé mi, bóyá kò láyé mi o. Àti pé ọmọ tó wà lẹ́yìn ẹ̀ yìí, ṣé Johnson ló lọ́mọ ni àbí chief?
Mọ́mì, kò lè yé yín, tó bá yá ó máa yé yín.
Kò lè yé mi, kò lè yé mi, bóyá kò làáhàn mi. Gbogbo bẹ ṣe ń gbọ́rọ̀ lọ yìí gan kò tiẹ̀ wá yé mi mọ́. Ẹ ṣé nítorí náà ló ṣe farapamọ́ sínú ìjọ tó wá di wípé ta bá pè ẹ́, àní get ẹ̀, but ìwọ ló máa reach wa when you want to reach us. Àbúrò ẹ pè ẹ́ títí títí, gbogbo ayé pè ẹ́ títí títí, we don't get to speak with you until tó bá ṣẹ̀ṣẹ̀ sọ pé ó fẹ́ pè wá. Tó bá dẹ̀ pè wá náà, bóyá ní ká pè é padà báyìí, ó máa ti pa fóònù. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Mọ́mì, ẹ má bínú. Mi ì dẹ̀ wá yín tẹ́ láti gbé yín lẹ́mìí sókè o. Ó kàn jẹ́ wípé ará ilé ẹni lọ̀tá ẹni.
Lọ́nà
Mọ́mì, ṣé ẹ lè believe pé Adémídùn àti chief ń bá ara wọn ní nǹkan ṣe pọ̀?
Ẹ fọ̀rọ̀ lẹ̀, ṣé òkè ṣé ìfẹ́ sọ máa ń tẹ́ ẹgbẹ́ ìgbẹ́ ìgbẹ́ àbí ọ̀fẹ́ sọ?
Sir.
Excuse me, ṣé wàá sọ fún
No, sir. Àmọ́.
Ṣé bó ń lo bank?
Bẹ́ẹ̀ni, First Bank.
Ẹ ṣé nǹkan dẹ́rù bẹ́ẹ̀ sí ọ̀pọ̀ lè mọ̀ kókò sí ibi tí ilé ayé kó tó kún sí. Yẹn kọ́ fún kódà yẹn kọ́ wọ́n fún alákànnà bẹ́ẹ̀ náà.
31.
Bí mo ṣe máa ń lálàá yẹn nìyẹn.
Ẹ gbogbo eléyìí náà bá ṣe ń wo iná àlá lásán ni. Bẹ́ẹ̀ ni, kó jẹ́ pé bó ṣe ń ṣe rí ńgbà mí, èèyàn máa máa láwọn àlá kan continuously, wàá rò pé àbí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní àbí nǹkan kan, èèyàn máa la léraléra, wàá máa fura sí gbá, wàá máa fura sáwo, fura sí kòkò bàbá àsásùn. Àlá lásán ni, àlágọ̀ alágọ̀ ń tẹ̀yàn bá gbé sórí ẹ̀mí gbà mí báyìí, èèyàn kàn máa dédé máa fi lálàá ni.
Eléyìí ò ń ṣàlà lásán. Ṣé nígbà tí mo wá sọ́dọ̀ pásítọ̀, tèmi ṣì ní kí n wá sọ fún pásítọ̀, pásítọ̀ jẹ́ kó yé mi wípé lóòótọ́ ni pé chief ń lo ògo èmi àti àbúrò mi. Ìyẹn ò dùn mí o. Chief tẹ̀rí yẹn, wọ́n tún wá ń lépa ẹ̀mí mi. Àwẹ̀ àti àdúrà tí wọ́n fún mi ni mo fi dúró sínú ìjọ tí wọ́n ní kí n má bá ẹnì kankan sọ̀rọ̀.
Nítorí wípé chief ń lépa ẹ̀mí mi.
Má jẹ́ káyé bá tèmi jẹ́ o. Má jẹ́ kí n bọ̀ sọ́wọ́ àtúnidá. Má jẹ́ kán lógo mi, Ọlọ́run mi o, ìwọ ni mo gbọ́ ṣúlẹ̀ o. Àwọn oníwà èrí wọ́n pọ̀ láti bani láyé jẹ́.
Hello, sir. Ṣé wà okay? Yà mọ́ wa dáadáa. Ẹ̀ẹ́. Mo lè fẹ́ sáré jáde lọ síbi kan sí ní tẹ́lẹ̀ ni. Ní láti rí yín. It's alright, sir. It's alright. Àáyá lọ́la yẹn sir.
Ṣé pásítọ̀ ni? Because wọ́n ṣe send message sí mi náà ni pé ká yọjú sí mi. I guess it's urgent.
It's alright. You know what? Jẹ́ ká yá mi ẹ̀sìn. Tàbá kó lára lọ sí
Ìkà máa pọ̀ nínú ayé o. This life is beautiful. This life is
Some make it difficult.
Why they make it difficult?
Nínú ẹ̀rọ kọ̀ọ̀kan yín kò lè borí.
Àmín.
Ẹ ṣe rí tí mò ń sọ fún yín nìyẹn pé irú nǹkan tí ó ṣẹlẹ̀ sí ìdílé ogun tọ́lọ́run bá wọn ṣẹ́. Ẹ máa bọ̀, chief, ẹ máa wọlé bọ̀. Àlàáfíà fún yín. Ẹ jókòó. Chief Akérèlé, ẹ wo obìnrin tó wà nínú ọgbẹ́ yìí, ẹ wojú ẹ̀ dáadáa, ṣe ẹ rí?
Ìgbà tí ó lògùn alóhùn ọmọ kí ni.
Pastor, Pastor, I know her very well. Ọmọ bẹ́ẹ̀ni.
Chief.
Madam, tí wọ́n bá rí ọkọ yín, tí wọ́n rí ejò, ọkọ yín ló yẹ kó kọ́kọ́ gé lórí.
Kò sí rọ́ńbẹ́.
Lọ́nà wo? Honey, kí ló ń ṣẹlẹ̀?
Keep quiet now. Kí ló mean by that? Ṣé kò tètè máa fi yára?
Rárá, ohun tó ṣókùnkùn, Chief Akérèlé, òun ni pé ká tàn mọ́lẹ̀ sí.
It's alright.
Ìyá wa, Jésù mi máa gbàkóso ní ìdílé.
Àmín o.
Ṣé ìyàwó wọn tún?
Madam, some years back.
Ẹ ṣe okay. Eré abúlé lọ.
Down down the street ni, sir.
Down the street. Ṣé o mic in lift yẹn?
Àgbà tí kò ṣe pé mo mọ̀ yín rí tẹ́lẹ̀, sir.
It doesn't matter. Ṣọmọdé ni ẹni mi ṣáà lè jí ẹ gbé.
Kò fi pé ayé ti burú ni, sir.
Ẹ come on.
All right, sir.
Ibi tí tìyẹn ti máa da, Ọlọ́run ló máa ń gbẹnu sọ̀rọ̀ jáde. Inú mi dùn pé ẹ sọ pé ẹ̀ ń dá àjọ kan fún abẹ́ lágbára náà, àjọ tẹ̀ ń dá ẹ̀, nǹkan mi lè máa fi ṣe ní ti dáadáa lágbára ló máa dá ti school tó lọ́wọ́ rí. Nǹkan tí Ọlọ́run bá kọ láti lè ṣe tí mo mọ̀ pé ọwọ́ náà bá ká ó ṣe kó gbogbo iye kí tó bá fẹ́ ná kó jẹ́ kí n mọ̀. Pregnant.
Rẹ̀mí mọ̀ ẹ́ pé oyún tí wọ́n sọ pé ọ̀ ní ìgbà pé lóòótọ́ ló lóyún, it's not mine. It's not mine. Mo tún tún ẹ bí ìgbà ọ̀lẹ́ mi pẹ̀lú ẹ̀ make love last ìgbà wọn débi bẹ́ẹ̀.
Ìgbà tẹ́ wá síbí báyìí, the last time tẹ́ wá yẹn náà ni now.
Kò oyún oṣù mélòó ní báyìí sí?
3 months gone. And so?
Good! Ibi tó ti fail nìyẹn. Today is 13, tó bá dé la 16, àti bá dé ọjọ́ mẹ́rin sígbà tàwa 16, ló wà pé exactly 4 months tí mo ti débi last. Tèmi bá ń tẹ̀lé obìnrin, ẹ máa mọ ọgbà tí obìnrin tó máa ń ṣe period, máa mọ vision period ẹ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan náà?
Kí gbogbo ilé tó ń sọ yìí?
Ìṣòro kí ni problem kan ní?
Mo ní láti mọ̀ now. This is my matrimonial home.
Thank you very much. Tó o bá sì ní ìgbàgbọ́ pé èmi ni ọkọ ẹ̀, tó kẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan báyìí, just keep quiet. Wọ́n ni. Hello? Thank you.
Madam, ẹ jẹ́ ká ní sùúrù torí pé Jésù mi máa gba gbogbo ògo.
Pásítọ̀, kò tọ́ síbẹ̀ o. Tó bá jẹ́ wípé ó mọ lórí èmi nìkan ni, kò bá better. Chief Akérèlé wọ́n jọ ń bá èmi àti àbúrò mi Adémídùn ní àjọṣepọ̀ at the same time.
Ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn.
Ṣé tòótọ́ ni?
Wá mi má bí mi ní o, kí ló ṣe náà?
Ohun tó bá lè da ìdílé rú, ẹ má jẹ́ ká mẹ́nu bà.
Ẹ wo pásítọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ síbẹ̀. Ọkùnrin dúdú yìí, tíwà ẹ̀ dúdú yìí, tọ́lọ́run ò jẹ́ kó lóòótọ́ bó ṣe wà yìí. Ẹranko ni. Ó kí irú ọmọ ìmọ́lẹ̀, irú ọmọ kékeré ìmọ́lẹ̀, kò dẹ̀ máa bá jọ ní nǹkan ṣe pọ̀.
Mọ́mí, ó ní problem gan.
Madam, ẹni sùúrù. Chief Akérèlé. Ṣé irú ọmọ tí mo gbé sẹ́yìn yìí, ẹ̀yin kọ́ lẹ lọ́mọ o. Gbogbo nǹkan tí mò ń ṣe yẹn, mere threat lásán ni. Nítorí pé nǹkan tẹ́ ṣe fún èmi àti àbúrò mi, tẹ́ ẹ̀ pa ìyá wa lẹ́kún, ó dùn mí gan ni mo fi ń fi oró yọ oró.
Just ẹ máa gbọ́, pásítọ̀. Ẹ jọ̀wọ́ mi, mo pa yín lẹ́kún wa.
Ìwọ ò pa èmi lẹ́kún. Ṣé ìwọ ò pa mí lẹ́kún? Mi ò ní ó ká ní ó dàbí kí n máa gbé ẹ ṣépè. Ó dàbí pé kí n bẹ Ọlọ́run kó yá ẹ ní wèrè bí kò rí òwò wọjà. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú pé mo wà níwájú Ọlọ́run, mo sọ gbogbo ẹ̀. Èèyàn burúkú ni máyì, ọlọ́ọ̀pá mi lẹ́kún. Lọ dá àwọn ọmọ mi méjèèjì, ó dá wọn dùbúlẹ̀. Ó ń lò wọ́n, ó tún wá ń lògo wọn. Ṣáláyé bàjẹ́ lọkùnrin yìí ni. Kí ló dé tó yẹ èṣù báyìí?
Ẹ bá bá ṣara wí, ẹ bá ṣara wí ni o. Oh yes, tẹ bá ti bá ṣara wí, ẹ máa bá ṣara wí ni o.
Ẹ jẹ́ tọmọdé bá ṣe bí ọmọdé, kò yẹ ká gbà títí ẹ gbà.
Nídìí ìkíní tá a sọ yẹn.
Chief, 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 chief.
Mọ́mì. Oh, it's all right.
Chief, ẹ sùúrù o. Ibi tọ́rọ̀ dé dúró yìí, mo fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù.
Yes, sir.
Jésù máa gbà kó.
Àmín, àmín, àmín.
Pásítọ̀ ṣe tiẹ̀ lóhùn náà fúnra rẹ̀ ọmọ yìí. Ṣé bẹ́bẹ̀rẹ̀ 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 ó ti pọ̀ jù. Ṣé bí mo sọ fún ẹ, ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Bájá bá tiẹ̀ wọlé tọ̀ wá wá, ṣó yẹ kí wọ́n ṣe bí ẹran?
Akérèlé Akínkúnmi.
Ṣé ẹ mọ Chief Akérèlé rí ni?
Pásítọ̀, ẹ rántí nǹkan tí mo sọ fún yín.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lọ, èmi ò ní ọ̀rẹ́ o. Tí nǹkan kan bá wù mí, nǹkan yẹn wù mí dénú délé délé ni. Ó wù mí kí n fẹ́ kó rí mi gẹ́gẹ́ bí adé orí, kó rí mi gẹ́gẹ́ bí ìyàwó lọ́ọ̀dẹ ọkọ, lọ́ọ̀dẹ ọkọ ẹ̀.
Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe wà yìí, ẹ ń ṣọmọdé jù.
Oh, yes.
Àwọn ìyàwó tí tẹ́lẹ̀ ń pẹ́ tí níyàwó.
Mo níyàwó. Yes, mo níyàwó.
Kí ló wá ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Òṣogbo la wà yá bí?
Bẹ́ẹ̀ni.
Màá ra lé síbí, màá ra mọ́tò, gbogbo ohun tó fẹ́ máa lò ìrọ̀rùn ní fún ẹ síbí báyìí. Ìyálé ẹ tí mo fẹ́ fẹ́ ẹ lé Àbújá ló wà. Ó ṣọmọ Haúsá, iṣẹ́ ajé ló gbé mi lọ lú òkè ọ̀yà. Mo fẹ́ òun síbẹ̀ ni ó wà láàyè tiẹ̀. Tí n bá wá sísàlẹ̀ nílé, kí n mọ̀ pé ilé náà ni mo wà. It's not all the time náà ni wọ́n máa lọ gba hotel pé hotel la fẹ́ máa wà náà. Àbí òun wò pé bẹ́ẹ̀ àbí mò ń àwọn kan sọ pé bẹ́ẹ̀ àbò ti dàgbà bó ṣe kí n kan náà.
No, mo kàn ń wò pé ẹ wo, mo ti gbọ́.
Ẹ ti gbà.
Mo ti gbà.
Thank you very much. I so much appreciate it. Ká kọ́ fi nǹkan kan sí. Let's go out for dinner. Ká wo bá
This life is beautiful, some make it difficult. Asán láyé fẹ́ni lóye. Take a look in this end time. Ìwà ẹ̀rí kúnú ayé gbogbo. Ojú làmí wò, kò sẹ́ni mọ̀kàn o. Ojú là ń wò ayé bẹ́ẹ̀ ni.
Àlàáfíà fún ẹ ra mà.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún yín pé kí ẹ gba àwẹ̀ ọjọ́ 3 àti àdúrà ọjọ́ 3.
Àwẹ̀ ọjọ́ 3.
Àti àdúrà ọjọ́ 3. Á mú mi rí pé ẹ̀dá kan ó fi ìbálòpọ̀ gba ògo lọ lọ́wọ́ yín. Àti òrùn àti òṣùpá àti ọjọ́ àti òru títí tí oṣù 3 máa fi pé ẹ ò gbúdọ̀ ní ìbálòpọ̀. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ àlàáfíà fún yín.
Ẹ ṣé o, Ọlọ́run á túbọ̀ ságbára dọ̀tun.
Ah! Jésù mi o.
Ṣé tòótọ́ ni?
Kí ló ń ṣe náà? Wá wá, take it easy now.
Ògo, ògo, wọ́n ń lògo, wọ́n ń lòràwọ̀, wọ́n ń lògo, wọ́n ń lòràwọ̀ tá à ń sọ yìí, Akérèlé. Ọkùnrin ṣe dúdú níwà ẹ̀ dúdú.
Bíbélì ní ká má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́.
Ẹ ní tẹ́ pẹ̀lú statement.
Ṣùgbọ́n ṣó wá yẹ ká dá yín lẹ́jọ́ bí?
Ṣé wọn níyàwó méjì mẹ́ta ni mo ní ni àbí kí ni problem? What's the problem now?
Chief Akérèlé, Chief Akérèlé, kò yẹ kẹ́ ẹ sọ gbólóhùn kankan mọ́. Jésù nìkan ló lè dáríjì yín ní àsìkò tá a wà yìí. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe nínú ìjọ Ọlọ́run tó, ta ló lè sọ pé ìkọ̀kọ̀ yín ṣókùnkùn tó báyìí?
Ó ṣókùnkùn.
Tẹ́ ṣe ò dáa, àfi kí a máa bẹ Jésù ni kí ó ṣe àforíjì ẹ̀ṣẹ̀ tí ẹ ti dá fún.
Ẹ má bínú pásítọ̀, irú ẹ̀bẹ̀ wo lẹ fẹ́ máa bẹ Jésù Kristi? Ṣé bí ṣé ẹni tẹ́ fẹ́ bẹ Ọlọ́run fún kọ́ ni ò mọ̀ pé kò tiẹ̀ tí ì rí rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀? Wọ́n ní sẹ́mu pé téèyàn bá realize ẹ̀ṣẹ̀, á wá wò pé jẹ́ kí n tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Òun eléyìí tẹ̀ ń wò yìí, he is not even seeing himself like a sinner. Kò tiẹ̀ rí pé gbogbo ohun tóun ṣe ò dáa.
Excuse me, excuse me, àná mi.
Tó máa fi kú, tó máa fi kú, tó máa fi kú, tó máa fi kú, tó máa fi kú láyé ẹ̀, tó máa fi kú má jẹ́ gbádùn. Àná ta ni? Chọ́ọ̀sì táwọn ọmọ ní. Pásítọ̀ chọ́ọ̀sì táwọn tó bá jẹ́ ta ni máa ti fọ́ yín nìkan lórí. Tẹ́lẹ̀ náà ẹ ká ló fún yín lọ́mọ gan.
Ẹ wo, ẹ ṣe sùúrù. Ẹ̀mí náà bá tó sọ pé àná ẹ má sọ nǹkan tó bá máa bí àwọn ìdílé yìí nínú lásìkò yìí. Ẹ wo ìyá wa, ẹ ìyá wa, ẹ wo, Ọlọ́run ti dá yín láre. Ṣé bí àwọn ọmọ yín méjèèjì ní ogun èṣù ti ṣẹ́ lórí wọn. Kò sí wàhálà kankan nínú
Ẹ wò ẹ láti jẹ́ kí gbogbo òjò mọ̀. Ẹ wo orú ọkùnrin dúdú yìí. Ẹ fẹ́ ní ẹlẹ́ni ilẹ̀.
Ẹ lọ parí ẹ̀
Tí wọ́n bá ti dé lẹ́kọ̀ọ́ kẹ́rù ẹ̀ kó máa lọ ní. Ó lè fẹ́ kí bá ti ṣe jẹ́ ó dà ẹ má bá sọ ẹni ọkùnrin. Ṣé bí ẹni tó mú wa lélẹ́yìí? Ẹ wo bá máa ṣe dá tó o. Ṣé bóun náà ló kí tèmi mọ́lẹ̀? Àfi wọ̀. Òun náà ló tún wá mú kékeré òun sọ̀rọ̀ ẹ̀ di pedophile. Náà ló tún wá jọ̀ ìyá yìí mọ́.
Èmi ò ṣe ìyá wa o.
Àwọn náà ń ṣàgbàlagbà, àwọn náà ń ṣàgbàlagbà.
Ọ̀pọ̀ ló ti bọ́ sọ́wọ́ tán òun jẹ. Wọ́n gba bẹ̀dẹ̀ ọ̀run, wọ́n gba bẹ̀ kábàámọ̀. Ẹ̀yin ní kẹ́ máa fura sí i. Kẹ́ má máa jẹ́ kán bá yín láyé jẹ́. Ẹ̀yin ní kẹ́ ṣọ́ra. Ìkà máa pọ̀ nínú ayé o.
This life is beautiful.
This life is
Some make it difficult.
Why they make it difficult?
Fẹ́ni lóye.
Asán láyé o.
Take a look in this end.